A ti ṣèyí tó jẹ́ pé a máa lọ ojú ibi tá a máa gbà wọlé kọ́ la máa gbà jáde nígbà tó bá ti lọ dènà dè wá. A ti ṣe àwọn èyí tó jẹ́ pé ọmọ tàwa lọ́fà. Mo ti ṣe kan jẹ́ pé pẹ̀lú oyún nú ni, orí ọ̀fẹ́ Ọlọ́run ni mo fi rí bí. Nígbà tá a tún bí ọmọ òun náà tán, ó tún láǹtì FMC oṣù 2 lábẹ́ resuscitation, lábẹ́ oxygen ló wà fún oṣù 2, ta náà ọ̀pọ̀lọpọ̀ owó. So
tó sì farahàn pé eléyìí ó lọ́wọ́ nú.
bẹ́ẹ̀ ni Tí FMC kò lè sọ́dọ̀ la pé n tó ń diagnose tó fa okùnfà nǹkan tó ṣọmọ yẹn ni tá a fi kó ń bẹ tọ́lọ́run fi gba gbogbogbò. A ti ṣètò jẹ́ pé lórí ìdúró a dẹ̀ balẹ̀ bẹ́ẹ̀ tán tiẹ̀ pé àní jí mọ́.
Ṣùgbọ́n Ọlọ́run tó gbé yín dìde.
Táwọn gan bá tún rí wa tó máa tún ní à ẹ tún wá, àmọ́ àwa náà máa rán wọn létí pé àwa lá máa wá.
Ẹ̀yin lá máa bá.
Tẹni tó bá wá láwa ò ní dé, òun là ní dé bá. So oríṣiríṣi ewu ló wà ń bẹ́ẹ̀. Ìmíì kan máa tray wa láti ibi tá a ti ń bọ̀, kó máa tray wa, fẹ́ máa tray wa délé wa láti ṣe wá ń ṣùtà. Ìmíì wọ́n ti rán àwọn oníṣẹ́ tó jẹ́ kó rán sí wa. A ti ṣèyí tó jẹ́ pé a jókòó, mediation ní ọ̀rọ̀lẹ̀ lórí ìjókòó, wọ́n dẹ̀ mọ́pàá tì wá, wọ́n ti wọ ṣàkùtì wá ká wa mọ́nú inú yàrá ìpẹ̀tùsáwọ̀. Ìmíì gbé ó pọ̀ ká báyìí, bó dẹ̀ ṣe ń rin ọ̀pá yẹn mọ́lẹ̀ odindi ọjọ́ 3 láàlè tọ̀, láàlè yàgbẹ́. Tọ́lọ́run dẹ̀ tó gba gbogbo ògo, tàtúnṣì wà láyé.
Tó túmọ̀ sí pé ẹ̀yin gan náà, ẹ̀yin obìnrin bí ọkùnrin lẹ́yìn náà nù.
Iṣẹ́ wa ti sọ wá dọkùnrin. Ọmọ kékeré tí wọ́n fipá bá lò pọ̀, tó tún wá jẹ́ ọmọ abarapá, ọmọ tó yàtọ̀, ó ti yé yín tí mo sọ.
Ó nípèníjà ara àbí?
Bẹ́ẹ̀ ni, ó nípèníjà ara tó ń fipá bá lò pọ̀, tá a rù títí tó jẹ́ pé hospital kẹta ló tó lálàáfíà. Ó gbomijé lójú mi. A ti ṣe èyí tó jẹ́ pé bàbá tó bí ọmọ ẹ̀ nínú tó ń bọ́ ọmọ ẹ̀ lájọṣepọ̀. A ti ṣe èyí tó jẹ́ pé àwọn tá à ń pè lẹ́ṣọ́ ààbò wa tó ń fọwọ́ ọlá gbá lójú, tó ń fọwọ́ àìtọ́ gbé, tó ń gbé lọ́nà tí ò tọ́ lábẹ́ òfin, tó ń gbé lọ, tó ń yìn níbọn, ó bá wa lọ́kàn jẹ́, tó gbẹ omijé ló tí bá ní kí n máa kà á.
Ṣé ìṣe tìṣẹ̀lẹ̀ Àmọ̀tẹ́kùn kan báyìí táwọn oníròyìn gbé àwa náà wá ń gbà náà?
Bẹ́ẹ̀ni, tó yìn lẹ́sẹ̀. A ti ṣe èyí tó jẹ́ pé wọ́n pa gan, ó gbẹ̀mí lẹ́wọ̀n, wọ́n gbé lọ àwọn SARS, wọ́n torture wọn to death. Ọkọ mi jẹ́ ọkùnrin tó dára jùlọ níwájú àwọn àwùjọ èèyàn nítorí pé mo gba ọkọ mi ní ọkọ mi, mo dẹ̀ gba àléébù ẹ̀ gẹ́gẹ́ bí àléébù mi. Èyí tó dẹ̀ kù, mo commit, mo fi gbogbo ayé mi commit, mo fi ara mi jìn sínú ìgbéyàwó mi bí ọkọ mi ṣe fi ara ẹ̀ jìn sínú ìgbéyàwó wa. So kùdìẹ̀kudiẹ káàtó wa kò lè ràn sára ta torí àmọ́ bá ṣe jọ ń sọ, àdẹ̀mọ́ bá ṣe jọ ń yanjú ẹ̀. Tí nǹkan bá fẹ́ ṣẹlẹ̀, Ọlọ́run fi àṣírí tó pọ̀ sí wa lára, àwa la máa kọ́kọ́ mọ̀. Ṣùgbọ́n àwọn obìnrin ò ní àgbékalẹ̀ tó dáa. A máa ń gbàgbé pé ọkọ wa kì í ṣọmọ wa. N tó máa ń padà fàfà men ọ́n ní ego, bó lọ́n ṣe dá wọn nìyẹn. N ta fẹ́ sọ fún wọn yẹn òótọ́ ni o, ṣùgbọ́n bá ṣe fẹ́ sọ òun làwọn obìnrin ò mọ̀. Òun ló ń sábà máa ń dàbí táwọn ní à òun ló ń control ẹ. Àgàgà kọ́rẹ́ ọ̀kan wà lọ sọ pé à ní tíyàwó ẹ̀ bá ti sọ ló ń gbọ́, orógo tó bá délé ni. So obìnrin a máa pé tààrẹ náà là ń sọ fún, tààrẹ náà là ń sọ fún. Tó bá fẹ́ bá sọ̀rọ̀, remember, is your small lord, is your husband, not your son. Ìgbéyàwó ogun ni o. Ẹni fẹ́ lọ gbìgbéyàwó tí ò mú helmet ẹ̀ dání, ìhámọ́ra ogun tí ò gbé dání, ara ìhámọ́ra ogun nínú ìgbéyàwó òun làdúrà o.
Báwo la ti rìn nínú ìgbéyàwó tí ọkùnrin kì í fi fẹ́ ọ̀gá ẹ̀, tí obìnrin kì í fi fẹ́ ọ̀tá ẹ̀ ní ọkọ, tọkùnrin kì í fi fẹ́ ọ̀gá ẹ̀ níyàwó? Ẹ máa láǹfààní àti rí yẹn gbọ́. Bákan náà láàmú tí ọ̀pá bọ̀ wò àwọn aṣebi tí wọ́n ń fìyà jẹ ẹni tí wọ́n ń wò gẹ́gẹ́ bí ọmọ aláìlẹ́nìkan.
Yorùbá Gidi TV.
Ọ̀pọ̀ èèyàn ní Nàìjíríà ló ti jìyà àìmọ̀dí tí ò sì rólùgbèjà. Kí ló fà á? Torí irú orílẹ̀-èdè tí Nàìjíríà jẹ́, bóyá torí ọwọ́ tá a fi ń mú nǹkan ní Nàìjíríà, ọ̀pọ̀ èèyàn ló ti dèrò ẹ̀wọ̀n. Kí ló bí i? Ṣé gbogbo wọn náà ni ò ṣeun? Ṣé gbogbo ẹni wà lẹ́wọ̀n lọ̀daràn? Ẹ ǹlẹ́ ń bẹ̀rù níbi gbogbo ibi tẹ́ ti ń láǹfààní àti máa wò wá káàkiri orílẹ̀-èdè àgbáyé. Ọlákúnlé Fásùgbà lórúkọ mi. Ẹ káàbọ̀ sí ìkànnì Yorùbá Gidi TV. Lórí ètò yìí lónìí, ẹ láǹfààní àti gbóhùn lẹ́nu ẹni tó jẹ́ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn nínú àjọ kan Tó máa ń bá ní gbọn ìyànà. Kí lórúkọ àjọ ọ̀hún? Báwo ló ṣe jẹ́? Báwo ni wọ́n ṣe ń bá ní gbọ̀n ìyànà? Gbogbo ẹ̀, gbogbo ẹ̀, gbogbo ẹ̀ lẹ́nu wọn lẹ́ẹ̀tì gbọ́. Ẹ kú dédé àsìkò yìí, Comrade Brown.
Ẹ kú lé gbogbo lé. Orúkọ tèmi ni Comrade Brown Olúwayẹmisí. Mo jẹ́ ajàfẹ́tọ̀ọ́ ọmọ ènìyàn. A dẹ̀ dá àjọ kan lẹ̀ tí wọ́n ń pè ní Olúwayẹmisí Brown Foundation. Ní àjọ yìí la ti ń ṣe ètò fún ìdínkù ìrọ́gìrì èrò ní ọgbà ẹ̀wọ̀n. Ní abẹ́ ìrìn àjò yẹn, à ń dá sí gbọ́nmi sí omi òtó, yálà láàrin lọ́kọláya ni, ọ̀rọ̀ ilẹ̀, ọ̀rọ̀ ogún, gbogbo ọ̀rọ̀ tó bá ní gbọ́nmi sí omi òtó tàbí tó bá fẹ́ ní gbọ́nmi sí omi òtó. Lábẹ́ ìrìn àjò yẹn la ti lọ ń ṣe ìdánilẹ́kọ̀ọ́ àti ìtanijí ìta gbangba. Yálà ilé ìjọsìn ni, mọ́ṣáláṣí ni, ẹlẹ́gbẹ́jẹgbẹ́ ni, kò síbi tẹ́ ti pè wá fún ìdánilẹ́kọ̀ọ́ lórí ìwà ipá àti ìṣe tó ń gbéyàn dé ọgbà ẹ̀wọ̀n tí a kì í mójútó. Lábẹ́ ìrìn àjò yẹn la tún ń jà fún ẹ̀tọ́ ọmọdé àti ẹ̀tọ́ àgbàlagbà. Àwọn nǹkan tá à ń ṣe, a tún ṣe ìrónilágbára fún àwọn èèyàn tó kù díẹ̀ káàtó fún. A tún ní ìpele kan tá a ti ń ṣe inmate rehabilitation, tá à ń lọ sí ọgbà ẹ̀wọ̀n lọ fún àwọn tó wà níbẹ̀ ní ẹ̀kọ́ṣẹ́ ọwọ́, èyí tó fẹ́ kàwé, ètò ìlera, gbogbo ohun tó bá ní í ṣe pẹ̀lú ọgbà ẹ̀wọ̀n là ń mójútó. Torí a nígbàgbọ́ yìí pé àwọn tó wà oyéye ló mọ̀gún,
àìṣẹ̀ ló pọ̀.
Tá a bá débẹ̀, a máa sọ.
Ó dáa, àwọn eléyìnbó máa ń sọ ọ̀rọ̀ kan, wọ́n ní behind every successful woman, there is always a man. Wípé bí obìnrin kan bá ń ṣe dáadáa tàbí tó gbọ́n nǹkan kan dání tó sì ń rí nǹkan yẹn ṣe, ọkùnrin gidi kan ń bẹ lẹ́yìn ẹ̀ ni. Torí ẹ̀ ni màá ṣe máa kí yín o pé ẹ káàbọ̀ sórí ètò yìí sá o.
Ẹ ṣé gan, atọ́kùn. Èmi ni arákùnrin Ọláníyì Brown ní àti iléeṣẹ́ Olúwayẹmisí Brown Foundation.
Ọ̀rọ̀ ìlú yìí, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló máa ń wà nínú ìṣòro nígbà míì láì jẹ́ wípé wọ́n tiẹ̀ mọ ohun tó ṣokùnfà wàhálà táwọn wà nínú ẹ̀. Ó sì mọ̀ pé tí máa ní oríṣiríṣi ọ̀pọ̀ ìrírí. Ìdí tá a fi gbé tò kalẹ̀ ò ní wípé a fẹ́ káwọn èèyàn ó kọ́ ẹ̀kọ́ tó pọ̀, kí wọ́n lè mọ kí ló yẹ láti sá fún, kí ló yẹ láti súnmọ́, báwo la ti sọ̀rọ̀, ìgbà wo la ò gbọ́dọ̀ sọ̀rọ̀, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó ṣeé ṣe kó jẹ́ pé lọ́sọ̀ọ̀sẹ̀ la ó máa ṣètò yìí pẹ̀lú yín káwọn èèyàn lè máa rọ́gbọ́n kọ́. Nínú ìrírí yín títí tó fi di pé ẹ gbé àjọ yìí kalẹ̀, àwọn nǹkan tá a sọ̀rọ̀ lé lórí lénìí nìyẹn. Àjọ Olúwayẹmisí Brown Foundation tẹ́ gbé kalẹ̀ yìí, kí ló tì yín láti gbé kalẹ̀?
Ẹ ṣe olóòtú. Lákọ̀ọ́kọ́ ná, inú ẹ̀jẹ̀ ló wà. Láti kékeré mi, mi ò lè gbà kí wọ́n rẹ́yàn jẹ. So kíní yẹn bẹ̀rẹ̀ sí ní dàgbà nínú mi, to the extent pé gbogbo èèyàn ló notice, ló ń fura sí pé bí mo ṣe rí nìyí. Nígbà tí mo dàgbà, tí mo wọlé ọkọ, tí mo tún wà láyé institution gan náà, mo ṣe ń jà fẹ́tọ̀ọ́ àwọn èèyàn nìyẹn. Tí mo fi wọlé ọkọ náà, the same thing. So nígbà yẹn mo wá jókòó, mo wá wò pé kíní yìí tí mò ń ṣe, ọ̀nà wo ni mo lè gbà tí mo lè fi ṣe tí ó máa kárí. Nígbà yẹn ni mo kọ́kọ́ gbèrò, ni mo kọ ìwé kan. Mo wá jókòó, mo bẹ̀rẹ̀ sí ní kọ lẹ́yọ kọ̀ọ̀kan. Ìwé yẹn mo ti kọ́ àti package ẹ̀ sílẹ̀ kó jáde. Then mo wá rọra dá àjọ kékeré kan lẹ̀ tá à ń pè ní Women of Peace. Àwọn obìnrin ni ó wà nínú ẹ̀ tí a jọ ń dákọ̀rọ̀sọ, tó bá níṣòro wọn á gbé wá. Kò pẹ́ ẹ̀ tí a wà ní ìrìnàjò yẹn ní ọdún 2014, òun ni ọkọ mi dé lọ́jọ́ kan, ló ní à pé èèyàn kan tó súnmọ́ òun máa gbé àjọ kan wá bá òun. Wọ́n ní kóun join human rights organization kan, wípé wọ́n fẹ́ máa jà fẹ́tọ̀ọ́ ọmọ ènìyàn. Òun wá wò pé à òun ò really kúndùn nǹkan yìí torí òun ṣì ń serve lọ́wọ́, òun ṣiṣẹ́ ìjọba, pé bọ́ ìyàwó òun ló fẹ́ràn irú nǹkan báyìí. Ló fi délé, ló wá sọ fún mi rẹ̀ tẹ́wọ́ gbà. Wọ́n á sọ fún pé ṣé tá a bá ṣe kò ní dí nǹkan tó máa fa dídé lọ́wọ́ àbí tá a máa ní wàhálà lórí ẹ̀? Ó ní rárá, òun dúró tán, òun fọwọ́ sọ̀yà pé kò sí ní tí bá fẹ́ là kọjá ń bẹ̀, òun máa dúró. Mo ní kò sí wàhálà.
Ní ọdún yẹn, ní 2014, I think it's October, ni a kọ́kọ́ ṣe ìpàdé. Ìyẹn jẹ́ ìpàdé ẹlẹ́ẹ̀kejì sí àjọ yẹn tó ń dálẹ̀. Orúkọ àjọ yẹn jẹ́ Pralarg International. So àjọ yẹn tó ń dálẹ̀, bóyá wọ́n dálẹ̀ ní ọwọ́ September, oṣù kejì yẹn, ẹlẹ́ẹ̀kejì meeting yẹn lèmi join. So bá ṣáà ṣe bẹ̀rẹ̀ nìyẹn, a bẹ̀rẹ̀ sí ní lọ káàkiri, jẹ́ káwọn èèyàn mọ̀ pé organization yìí wà. À ń lọ sọ́dọ̀ àwọn ọlọ́pàá, lọ sọ́dọ̀ trace, à ń wọ ọ́fíìsì ẹ̀ àwọn commandant. So à ń ṣe awareness. Ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní lọ, ó bẹ̀rẹ̀ sí ní lọ. From there, àjọ yẹn náà bẹ̀rẹ̀ sí ní tóbi, ó bẹ̀rẹ̀ sí ní tóbi. So àwa náà, àjọ yẹn, oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀, ìrírí oríṣiríṣi ṣẹlẹ̀. Ṣùgbọ́n nígbà tó di ọdún 2018 mọ́ 2019, wọ́n fi mí jẹ state coordinator àjọ yẹn ní Ogun State, Pralarg International Ogun State. So mo dẹ̀ jẹ́ coordinator àjọ yẹn, mo tukọ̀ àjọ yẹn láti ìgbà yẹn títí di August 2022. So nígbà yẹn, àwa náà ti ń po tiwa pọ̀, torí níjọ́ tí mo kọ́kọ́ darapọ̀ mọ́ organization yẹn, nǹkan tí mo kọ́kọ́ sọ fẹ́ nìyẹn, tí mo kọ́kọ́ béèrè béèrè ni pé, èmi nìyí, orúkọ mi rèé o, mo ti ní plan fún, mo ti ní ètò sílẹ̀ fún nǹkan báyìí, ṣé tí n bá darapọ̀ mọ́ àjọ yìí, kò ní di lọ́la kó yá kí n fẹ́ tẹ̀síwájú kẹ́ni rárá, àbí kó di lọ́la kẹ́ni ẹlẹ́yàmẹ̀yà bóbìnrin
tàbí ìkùnsínú?
Èsì tí ọ̀gbẹ́ni tó ní iléeṣẹ́ yẹn fún mi òun ni pé tó bá tásìkò, àwọn máa dúró tán, àwọn dẹ̀ máa ṣe kí lẹ́yìn ọgbà, inú àwọn gan á dùn ká tẹ̀síwájú. So mo fi tọkàntọkàn tán wọn, mo dẹ̀ ń tẹ̀síwájú pẹ̀lú ìrìnàjò. Mò ń ṣiṣẹ́ yẹn gẹ́gẹ́ bí iṣẹ́ ara mi, pé iṣẹ́ mi ni. So mo wá rí i pé títẹra mọ́ yẹn, òun ló ràn mí lọ́wọ́, òun ló jẹ́ ẹ̀san fún mi lénìí tí iléeṣẹ́ tèmi náà tó fi dúró, torí mo kọ́ ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kọ́ ní gbogbo ìjákulẹ̀ tí mò ń rí níbẹ̀. Mo gbà á bí ẹni pé mo lọ ilé ẹ̀kọ́, mo dẹ̀ gbà á bí ẹni pé tó bá jẹ́ tèmi náà ni, tó bá ṣẹlẹ̀ sí mi, kí ni mo máa ṣe? So mo tẹ̀lé, mo dẹ̀ bẹ̀rẹ̀ sí ní ní sùúrù títí títí tí àsìkò fi tó. Wọ́n ní ogún ọmọdé kò ní ṣeré fógún ọdún. So nígbà tásìkò tó, oníkàlùkù wa àtẹ̀síwájú.
Ó ti farahàn wípé ẹyinjú àánú tẹ́ ẹ ní gẹ́gẹ́ bí ẹnìkan ló sún yín láti sọ pé ẹ ó gbé dání gẹ́gẹ́ bí iṣẹ́ láti máa nawọ́ ìrànwọ́ sáwọn èèyàn tó wà nínú ipò ìṣòro. Ṣé ẹ lè fún wa ní ìrírí kan, ẹnìkan tó ti wà nípò ìṣòro tó ká yín lára, tí ẹ sì ti lo irú ètò báyìí láti fi yọ kúrò nínú wàhálà yẹn? Bóyá èmi yìí tó tiẹ̀ fẹ́ ẹ gbomi lójú yín pé ha, èèyàn kan ni wọ́n fi ìyà báyìí jẹ.
Tẹ́ bá ní kí n sọ ìrírí pé àbí àwọn èèyàn tí mo ti ràn lọ́wọ́, a ò lè ka nọ́mbà kékeré o, bíi thousand ni. Kì í ṣàwa náà, oore ọ̀fẹ́ Ọlọ́run ni. Ṣùgbọ́n tí bá ní kí n wo àwọn tó pa mí lómi jé lójú, ó pọ̀ gan-an. A ti ṣèyí tó jẹ́ pé ọmọ kékeré tí wọ́n fipá bá lò pọ̀, tó tún wá jẹ́ ọmọ abarapá, ọmọ tó yàtọ̀, ó ti yé yín tí mo sọ.
Ó nípèníjà ara àbí?
Bẹ́ẹ̀ ni, ó nípèníjà ara tó ń fipá bá lò pọ̀, tá a rù títí tó jẹ́ pé hospital kẹta ló tó lálàáfíà. Ó gbomijé lójú mi. A ti ṣe èyí tó jẹ́ pé bàbá tó bí ọmọ ẹ̀ nínú, tó ń bọ́ ọmọ ẹ̀ lájọṣepọ̀. A ti ṣe èyí tó jẹ́ pé àwọn tá à ń pè lẹ́ṣọ́ ààbò wa tó ń fọwọ́ ọlá gbá lójú, tó ń fọwọ́ àìtọ́ gbé, tó ń gbé lọ́nà tí ò tọ́ lábẹ́ òfin, tó ń gbé lọ, tó ń yìn níbọn, ó bá wa lọ́kàn jẹ́, tó gbẹ omijé ló tí bá ní kí n máa kà á.
Ṣé ìṣe tìṣẹ̀lẹ̀ Àmọ̀tẹ́kùn kan báyìí táwọn oníròyìn gbé? Àwa náà wá ń gbà náà.
Bẹ́ẹ̀ni, tó yìn lẹ́sẹ̀. A ti ṣe èyí tó jẹ́ pé wọ́n pa gan, ó gbẹ̀mí lẹ́, wọ́n gbé lọ àwọn SARS, wọ́n torture wọn to death. At least tá bá sì ní kí n sọ yẹn, mo sì lè sọ méjì tó yẹ pé ah, ojú wa ló ṣe. A gbìyànjú, a jà fatafata, a ṣe oríṣiríṣi tí láàrin lọ́kọláya náà wà ń bẹ̀ tá a ṣe, tó jẹ́ pé ọkọláya, bàbá kó fẹ́ lu àwọn ọmọ tó bínú.
Wọ́n fi ṣe oògùn.
Bẹ́ẹ̀ ni.
Oògùn owó.
Ẹ nígbà tá a gbé tán, ó lóun fẹ́ fi kádàrá àwọn ọmọ òun ran tòun lọ́wọ́. Tó tún máa kìyàwó ẹ̀ mọ́lẹ̀, tó máa nà lálùpà pẹ́sẹ́ kó fún òun ní abẹ́ tán fún nínú ẹgbẹ́ tó máa lò, tíyàwó gbọ́ tó tètè kì mọ́lẹ̀, á lù ú lùlù pa, àfi kó gbàbẹ̀ yẹn sílẹ̀. Bóun ò pa àwọn ọmọ òun, kàn fẹ́ lo kádàrá àwọn ọmọ bo ti tòun, kóun fi ran tòun lọ́wọ́. A ti ṣe láàrin lọ́kọláya náà, tá a máa ti sọ pé a tún ṣe ìgbéyàwó tí ò bá ti túká, tọ́lọ́run ti lò wá láti fi tún mú padà wá.
A ti ṣe ọ̀rọ̀ ọlẹ̀, case ilẹ̀ lóríṣiríṣi tó jẹ́ pé àwọn èèyàn á dúró tán báyìí, àwọn ajagunbalẹ̀ wọ́n á gba ẹ̀tọ́ ẹ lójú ẹ, tó ò bá múra rí, ìyà yẹn á tún jẹ wọ́n, á tún rán ẹ lọ́gbà ẹ̀wọ̀n. A ṣèyí tó jẹ́ pé wọ́n tún rán wọn lẹ́wọ̀n.
Wọ́n rán ẹni tó nílẹ̀ lẹ́wọ̀n.
Bẹ́ẹ̀ ni. A ṣèyí tó jẹ́ pé lórí ẹ̀tọ́ wọn lórí ilẹ̀ tán ti wà, tó jẹ́ pé ilẹ̀ tá à ń sọ yìí, láyé ìgbà àwọn òyìnbó tó ń fi ìyẹ́ kọ ìwé, òun ni ilẹ̀ yẹn lọ́ ti mọ̀ pé àwọn ẹbí yìí ló ní, ẹni yìí ló ní. Nígbà tí ìjọba fẹ́ acquire ilẹ̀ yẹn gan, wọ́n là á kalẹ̀, wọ́n kọ sínú àkọsílẹ̀ wọn pé lágbájá báyìí ní oko bì, ó ní oko kòkó, ó ní oko gbá ní orí ilẹ̀ yẹn táwọn gbà pé òun ló ní, kó dẹ̀ sì máa ṣiṣẹ́ lọ lórí ilẹ̀, àwọn kọ́ acquire fún jọ wájú ni. Tí ẹlòmíì tún débẹ̀, tí ọ̀n tiẹ̀ tí ìbí mi inú wọn tó wá ń claim ilẹ̀ yẹn ní ìsìn, tó tún wá ṣe tán, tó tún wá ń lo ọlọ́pàá láti gbé àwọn ẹni yẹn tí wọ́n má tì mọ́lé lẹ́yìn tó ṣá wọn tán.
Tán ṣá wọn ní, tán ṣe wọ́n ṣùbàṣùbò.
Wọ́n lọ fẹjọ́ sùn níléeṣẹ́ ọlọ́pàá ni o. Kọ̀rọ̀kọ́ ọlọ́pàá kó lọ gbé àwọn ọ̀daràn, wọ́n tún wá ti àwọn tí wọ́n ṣá pẹ̀lú ọ̀gbàrá ẹ̀jẹ̀, wọ́n tì wọ́n mọ́bẹ̀.
Pẹ̀lú ọgbẹ́ lára.
Bẹ́ẹ̀ ni. So bẹ́ẹ̀ kẹ̀, bóríṣiríṣi ṣe pọ̀ tó lẹ́mọ̀ ní tí bá ní kí n máa kà, ẹ bá ní máa sọ, a lè ṣe program yẹn tán lénìí. Lẹ́yìn ẹ̀kẹ̀rí nínú iṣẹ́ yẹn náà kẹ̀rí, ewu pọ̀ ń bẹ́ẹ̀, ah, ewu pọ̀ ń bẹ́ẹ̀. Ṣùgbọ́n ẹni tó bá ti ṣe ohun tó tọ́ níwájú Olúwa, òun lolúwa máa ń dúró tì.
Irú àwọn ewu wo ló wà níbi pé kéèyàn fẹ́ ràn yàn lọ́wọ́ báyìí?
Ah, oríṣiríṣi wà ń bẹ́ẹ̀. A ti ṣèyí tó jẹ́ pé a máa lọ ojú ibi tá a máa gbà wọlé kọ́ la máa gbà jáde nígbà tó bá ti lọ dènà dè wá. A ti ṣe àwọn èyí tó jẹ́ pé ọmọ àtàwa lọ́fà. Mo ti ṣe kan jẹ́ pé pẹ̀lú oyún nú ni. Oore ọ̀fẹ́ Ọlọ́run ni mo fi rí bí. Nígbà tá a tún bí ọmọ òun náà tán, ó tún láti FMC oṣù 2 lábẹ́ resuscitation, lábẹ́ oxygen ló wà fún oṣù 2, ta ná ọ̀pọ̀lọpọ̀ owó. So
tó sì farahàn pé eléyìí lọ́wọ́ nú.
bẹ́ẹ̀ ni Tí FMC kò lè sọ́dọ̀ la pé n tó ń diagnose tó fa okùnfà nǹkan tó ṣọmọ yẹn ni tá a fi kó ń bẹ̀ tọ́lọ́run fi gba gbogbo ògo. A ti ṣèyí tó jẹ́ pé lórí ìdúró a dẹ̀ balẹ̀ bẹ́ẹ̀ tán tiẹ̀ pé àní jí mọ́.
Ṣùgbọ́n Ọlọ́run tó gbé yín dìde.
Táwọn gan bá tún rí wa, tó bá tún ní, "Ah, ẹ tún wá," àwa náà máa rán wọn létí pé àwa lá máa wá.
Ẹ̀yin lá máa bá.
Tẹni tó bá wá láwa ò ní dé, òun là ní dé bá. So oríṣiríṣi ewu ló wà ń bẹ̀. Ìmíì kan máa trail wa láti ibi tá a ti ń bọ̀, kó máa trail wa, fẹ́ máa trail wa délé wa láti ṣe wá ń ṣùtá. Ìmíì wọ́n ti rán àwọn oníṣẹ́ tó jẹ́ kó rán sí wa. A ti ṣèyí tó jẹ́ pé a jókòó, mediation ní ọ̀rọ̀ lẹ̀ lórí ìjókòó, wọ́n dẹ̀ mọ́pàá tì wá, wọ́n ti wọ ṣàkùtì wá ká wa mọ́nú inú yàrá ìpẹ̀tùsáwọ̀. Ìmíì gbé ó pọ̀ká báyìí, bó dẹ̀ ṣe ń rin ọ̀pá yẹn mọ́lẹ̀, odindi ọjọ́ 3 láà lè tọ̀, láà lè yàgbẹ́. Tọ́lọ́run dẹ̀ tó gba gbogbo ògo, tá tún ṣì wà láyé.
Tó túmọ̀ sí pé ẹ̀yin gan náà, ẹ̀yin obìnrin bí ọkùnrin lẹ̀yin náà nù.
Iṣẹ́ wa ti sọ wá dọkùnrin.
Ká dúpẹ́ fọ́lọ́run tí ń ròyìn lágbára. Nígbà tí ọ̀rọ̀ wa rí báyìí, ó ti farahàn pé irú orílẹ̀-èdè tá à ń gbé, àfi kí èèyàn ó léèyàn, àfàìléèyàn, èèyàn ó jìyà. Ṣé ẹ lè tọ́ka sí ara àwọn nǹkan tó ń fà á tọ́pọ̀lọpọ̀ fi wà lọ́gbà ẹ̀wọ̀n lénìí? Torí ẹ̀yin súnmọ́ ọgbà ẹ̀wọ̀n nípa pé ẹ̀ ń láwọn ọmọ tó ti wà lọ́gbà ẹ̀wọ̀n, ọmọ àwọn èèyàn tó ti wà lọ́gbà ẹ̀wọ̀n tẹ̀ ń fún ní ìdánilẹ́kọ̀ọ́ láti gbàdégbà, àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni.
Ẹ̀hẹ́n, ẹ ti ní ìrírí tó pọ̀ nípa kí ló mú kí wọ́n dọ́gba ẹ̀wọ̀n, kí ló gbé wọ́n débẹ̀, kí làwọn nǹkan tí ẹ ṣàkíyèsí pé gbọ́pọ̀lọpọ̀ dọ́gba ẹ̀wọ̀n?
Ẹ ṣé. Lákọ̀ọ́kọ́ náà, oríṣi èèyàn ló wà, márùn-ún ló wà lọ́gbà ẹ̀wọ̀n.
Oríṣi èèyàn márùn-ún ní ń bẹ lọ́gbà ẹ̀wọ̀n ní Nàìjíríà.
Bẹ́ẹ̀ni. ló wà lọ́gbà
Bẹ́ẹ̀ni.
Ṣe rí ẹni tí ebi ń pa, tí ìṣẹ́ gbé débẹ̀, ó wà ńbẹ̀. Ó ní tíṣẹ́ bá ṣẹ́ni láṣejù, ó lè mú bọ́nìgìnì ṣẹ̀ṣó. Bẹ́ẹ̀ ni. So ẹni tí ìṣẹ́ mú débẹ̀, ó wà ńbẹ̀. Àwọn kan wà tó jẹ́ pé ìfọwọ́ ọlá gbani lójú ló mú wọn débẹ̀.
Wọn kì í ṣe pé wọ́n ṣẹ̀.
Wọn ṣẹ̀. Wọn máa fi hàn ẹ́, máa jẹ́wọ́ fún ẹ, máa fi róèyàn tí mo jẹ́ hàn ẹ́. Òun ló gbé wọn débẹ̀. A ní àwọn èèyàn kan tó jẹ́ pé ignorant ló gbé wọn débẹ̀, àìmọ̀kànmọ̀kàn ló gbé wọn débẹ̀. A ní àwọn èèyàn tó jẹ́ pé ìwà ọ̀daràn yẹn, ó wà ní ẹ̀jẹ̀ wọn, wọ́n jogún bá ní.
Ọ̀daràn làwọn.
Ọ̀daràn ni wọ́n. Kẹ́ ẹ fi gbogbo inú ọgbà yìí kówó sí fún wọn, wọ́n á padà hùwà ọ̀daràn. So oríṣiríṣi àwọn èèyàn tó wà ńbẹ̀, òun nìyẹn. So tó bá ń sọ̀rọ̀ pé nǹkan tó ń gbá àwọn èèyàn dọ́gbà ẹ̀wọ̀n, mo máa ń sọ pé púpọ̀ nínú wọn, èyí tó pọ̀ jù ńbẹ̀, ìfọwọ́lá gbá lójú ni. Bẹ́ẹ̀ kẹ̀, kò sẹ́nìkan tó lè fọwọ́ ọlá gbá ẹ lójú, kò sẹ́ni tó lè sọ fún ẹ pé òun máa fìyà jẹ ẹ́ láìsí ìrànlọ́wọ́ ìwọ fún ara ẹ ńbẹ̀. Kò sí bó ṣe fẹ́ ṣe. Èèyàn kan sọ fún ẹ pé, "Ah, èmi ló bá sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, màá fìyà jẹ ẹ́." Fún àpẹẹrẹ, ọlọ́kadà ń lọ, ó gbó ní mọ́tò, Gbá mọ́tò àbí mọ́tò kọlù oní mọ́tò tí wọ́n á claim right pé, ah, ṣojú ń dún ẹni kó náà sáré sọ̀rọ̀ pé, ah, kí ló dé gbàgbàgbà, káwọ́ bá wò pé, ah, òun olówó, òun lọ́rọ̀, òun tún lẹ́nu, òun fẹ́ fìyà jẹ, kó wá pọ̀ ọlọ́pàá pé, ọlọ́pàá, nǹkan bá máa ń ṣe DPO, ṣèbí DPO ọ̀rẹ́ ẹ̀ ni, ẹ wá bá mi gbé lágbájá. Nígbà tí wọ́n máa gbé lágbájá, á ní àwọn fọwọ́ lágbá lójú. Ṣé àwọn pé bọ́ ṣe gbé yẹn láì mọ̀yàn?
Yóò lọ́jọ́ mélòó kan ní.
Ẹ̀ẹ́, ṣùgbọ́n láì mọ̀yàn, ó lè má sùn lọ́gbà ẹ̀wọ̀n nígbà tó bá ti mẹ̀tọ́ ẹ̀.
Báwo ni ó ṣe rìn?
Ẹ ṣe rí statement writing ó lágbára. Nígbà tọ́lọ́pàá wá gbé mi, a ṣà ní ìlú tá a wà yìí, ó ní òfin. A máa ń sọ pé àwọn èèyàn kan ga jòfin lọ nítorí pé a mọ ẹ̀tọ́ wa lábẹ́ òfin, òun la ṣe ń rò pé àwọn èèyàn kan ga jòfin lọ. Tẹ bá ti mọ ẹ̀tọ́ tó tọ́ lábẹ́ òfin, ẹni tó fọlọ́pàá gbé, ṣe bọ́lọ́pàá gbé dé station, kí ló ṣe? Ṣe bó máa kọ ohun tó lè ṣe lẹ̀, kó má gbé èbò tó bá dédé Yorùbá, kó wá jẹ́ Haúsá, kó jẹ́ Ìgbò ló lè sọ. Tó bá ti lè fi kọ àkọsílẹ̀, tó ti mọ bó ṣe ń ṣe àkọsílẹ̀ ẹjọ́, tó bá ní nìṣó nílé ẹjọ́, tó bá gbé ẹ délé ẹjọ́, ṣé àlàyé ara ẹ ò ṣe òkè, kí ló ṣẹlẹ̀? Mo jí, mò ń lọ nígbà báyìí, nígbà tó dago báyìí, mo bá lágbájá lẹ́nu ọ̀nà, ó fi mọ́tò gbá mi. Bó ṣe fi mọ́tò gbá mi, mo dẹ̀ sọ̀rọ̀ wàrà tó máa sọ kọ́ báyìí báyìí ló sọ, mo dẹ̀ fèsì báyìí ní ti máa rí ó pé ibi báyìí, wọ́n dẹ̀ nìkan máa gbé mi. Ìgbà tí mo débẹ̀, òun ni ó ti kọ̀ọ̀kan tó mọ nìyẹn. Ọlọ́pàá fẹ́ ṣe questioning, wọ́n á máa ti ọ̀rọ̀ tí ó kàn ẹ́ sí ẹ lẹ́nu. Ẹ̀tọ́ ẹni lábẹ́ òfin láti sọ pé òkè, officer alágbájá béèrè lọ́wọ́ mi pé báyìí, mo dẹ̀ kọ́ sí, mo dẹ̀ dá lóhùn pé báyìí. Cautioning tán caution yín tán béèrè béèrè yẹn, kó lè máa sọ, wọ́n á máa béèrè nǹkan míì tí ò bá mọ, tí adájọ́ tó fẹ́ kà, tí ò bá mọ ìbéèrè tó bí ẹ kó tó dáhùn, ó ṣeé ṣe kó fún ní interpretation míì. Ṣé àpò fún ara ẹ ló fọwọ́ ara ẹ ló ran rẹ lọ́wọ́, ọwọ́ ara ẹ ló fi kọ statement.
Ọ̀pọ̀ èèyàn ò sì mọ nǹkan tẹ́ ẹ sọ yìí o.
Ẹ bóyá lọ́jọ́ míì àá wáyè tá a máa sọ̀rọ̀ lórí statement writing.
Láti ibẹ̀ yẹn, á tún wá bọ́ sí nǹkan míì. Lẹ́nu àìpẹ́ yìí ni ẹ ṣe ètò kan tí ẹ fi ṣe àyájọ́ ìdásílẹ̀ àjọ OBF.
OBF.
OBF, Olúwayẹmísí Brown Foundation.
Ìdí sì nìyẹn tí mo ṣe sọ pé yóò wù mí kí ọkọ yín fúnra wọn gan náà wà níkàlẹ̀, nítorí pé nínú ètò yẹn ẹ gbé ìwé kan jáde tẹ́ pè ní Big Secret in Marriage, Àṣírí ńlá nínú ìgbéyàwó, látọwọ́ Comrade Brown Olúwayẹmí.
Àṣírí ńlá.
Ẹ bá launch ìwé ọmọ yín.
Ó yà mí lẹ́nu láti gbọ́ kẹ́ ẹ pè mí ní daddy. Ó dẹ̀ máa ń túraká o. Mi ì daddy. Ìwé yìí, ìwé máa mi ni. Inú mi dùn láti wà bí yìí lónìí láti rí ìgbìyànjú yìí. Ó máa launch ẹ̀ pẹ̀lú iye owó tí mi ò ní kéde síta. Ṣùgbọ́n yóò jẹ́ owó tí yóò ṣe díẹ̀ nínú ẹ̀. Ṣé mọ̀ pé bí nǹkan bá jẹ́ 10, bẹ́ẹ̀ nìkan bá mú bí ìlàjọ tó bá fi kún un, ṣé kò ṣe díẹ̀ nínú ẹ̀? Kò tí rí. Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Àwọn èèyàn máa ń láǹfààní láti gbọ́ ọ̀kan lára àwọn ètò mi ní Sweet 107.1 FM nílùú Abẹ́òkúta, èyí tí iléeṣẹ́ tó ń ṣe ọtí rẹ, ọtí Trophy Lager bí aṣagbátẹrù ẹ̀. Bákan náà lẹ láǹfààní, àwọn èèyàn máa ń láǹfààní àti máa wo àwọn ètò mi lórí ìkànnì Yorùbá Gidi TV lórí YouTube. Ẹ bá tẹ̀ ẹ́ bẹ́ẹ̀, láǹfààní àti rí àwọn nǹkan tó ń lọ ní Nàìjíríà, nílẹ̀ Yorùbá àti káàkiri àgbáyé.
Ìwé yẹn kéré, ṣùgbọ́n nígbà tèmi náà wọnú ìwé yìí lọ tí mo yẹ̀ wò, mo rí i pé ata kéré iyọ̀ dùn, kékeré lata sì fi ní kéré tí fi ń ṣọkọ ojú ni. Mo mọ̀ pé ní tó lè mú yín kọrú ìwé yìí, ó ní àwọn ìrírí kan tẹ́ ẹ ti ní, ó ní àwọn ìmọ̀ kan tẹ́ ẹ ti ní, kò sì lè jẹ́ ẹ̀yin nìkan lẹ dá ní i. Ẹ káàbọ̀ sórí ètò lẹ́ẹ̀kan sí sà.
Yes sir.
Báwo ló ṣe rọrùn fún yín tó pẹ̀lú gbogbo ìlàkọjá tí wọ́n ti ń sọ látàárọ̀ tẹ́ ẹ sì dúró síbẹ̀?
Ẹ ṣé olótùú. Ṣé mọ̀ pé àkọ́kọ́, ìyàwó mi sọ̀rọ̀ kan, ó ní ní ìgbà tí wọ́n gbé iṣẹ́ yẹn dé, lóòótọ́ èmi ni wọ́n pè kí n wá ṣe ajàfẹ́tọ̀ọ́ ọmọ ènìyàn.
Àmọ́ mo ti mọ ipa tí ìyàwó mi lè kó. Mo mọ̀ pé vision ẹ̀, ibi tó ń lọ, tó nífẹ̀ẹ́ sí láti ìrìn àjò ẹ̀ kékeré, láti ìgbà tá a ti ń fẹ́ra wa ní ilé ìwé.
School ẹ ti ń fẹ́ra?
Nígbà yẹn, òun ṣe ó ṣẹ̀ṣẹ̀ ṣetán ní SS3. Àtìgbà yẹn lèmi ti ń fi ojú bó dẹ̀ ṣe ń ṣetán ní SS3 ló bọ́ sí èmi lọ́wọ́. Láti ìgbà yẹn la ti ń tó ta fi tó dé àsìkò yìí.
Catch her young.
Bẹ́ẹ̀ ni, mo catch ẹ̀ young nígbà yẹn. Mo dẹ̀ ti mọ àfojúsùn ẹ̀ ní àtìlẹ̀ pé nǹkan yẹn, kò kí ń gbà kí wọ́n fi ẹ̀tọ́ ẹnìkan dun ẹnìkan. Ó máa ń jà fún ẹ̀tọ́. In fact, ní secondary school ẹ̀ gan, nígbà tí mo lọ wádìí, òun ni head prefect ẹ̀ ńgbà yẹn. Head prefect ní school wọn. Kò ń gbà fún ọkùnrin, kò ń gbà fún obìnrin, kò ń jẹ́ kí wọ́n fi ẹ̀tọ́ oníkálukú dùn. Àwọn tí inú àwọn tíṣà yẹn dẹ̀ máa ń dùn. So ó jẹ́ nǹkan tó yẹ pé ó wú mi lórí, ó fi mí lọ́kàn balẹ̀ lé lórí. Nígbà tí mo wá fi ìrìn àjò yẹn lọ, tọ̀yàyà tọ̀yàyà nínú ẹ̀ dùn tó fi gbà. Mo dẹ̀ promise ẹ̀ ńgbà yẹn pé kò sí nǹkan tó lè là kọjá, àjọ máa là kọjá ni. Ní wákàtí tó yẹ pé Ọlọ́run ṣì wà ní orí òkè, Ọlọ́run máa kọ́ wa mọ̀ ọ́n ṣe. Bó ṣe jẹ́ nìyẹn, olótù.
Ìwé tẹ́ ẹ kọ yìí, Big Secrets in Marriage, kí ló fà á tẹ́ ẹ fi kọ?
Ẹ ṣe, olótú. Tẹ bá wà níbẹ̀ lọ́jọ́ tá a ṣe anniversary organization yìí, mo give reports àwọn cases tá a ti ṣe. Ẹ rí i pé nọ́mbà tó ga jù òun ni marital. Tá bá tún wá wò ó, mo sì lò bí ọdún 8 níbi tí mo ti ń bọ̀ lọ́hùn, tí mo ti fi ń ṣiṣẹ́ ká pẹ̀tù sáwọ̀, ká jàfẹ́tọ̀ ọmọ ènìyàn yìí. Mo rí i pé nínú àwọn cases yẹn, iṣẹ́ marital àwọn ló ń pọ̀ jù. Ó máa tó dẹ̀ sẹ́yìn pé àwọn ará mi máa ń sọ pé marital dispute, tẹ́ bá ti ní kí Comrade Brown jókòó báyìí, maths ni ó máa dé solve sí. Mo wá notice pé ó máa ó pọ̀ gan, then ó máa tún bà mí lọ́kàn jẹ́ pé how I wish kò jẹ́ pé kí nǹkan yẹn tó worst tó level yẹn, òun ni wọ́n ti gbé déwájú mi, tí ò ń ṣe pé ńgbà tó ti worst tó, torí bó ṣe worst yẹn, ká tó lè retreat, ká tó lè survive, ká tó lè gbìyànjú láti tún ìmíì ṣe, ó máa ń le gan. Ìmíì dẹ̀ máa ti damage to the extent pé tẹ bá ní kẹ́ mú wọn padà, ikú ló máa já sí.
Ikú?
Bẹ́ẹ̀ ni. So then àwa kì í fẹ́ tú yìgì, a máa ń fẹ́ so yìgì ni. So mo wá wò pé kíní ti pọ̀ jù. Ẹ rí ìgbéyàwó lóṣù 6, ẹ rí ọlọ́dún kan. At the end of it, nǹkan tó ń fa ìjà nínú ìgbéyàwó yẹn kò tó nǹkan kan rárá, kò tó nǹkan tó yẹ kí ó fàjà, torí pé wọn ò ní rántí, wọn ò mọ àwọn ìlànà àwọn nǹkan yìí. Then láyé àtijọ́, tí àwọn obìnrin bá fẹ́ lọ lé ọkọ, ìyá àti bàbá máa pè é jókòó. Ìyá àti ẹ̀yà gbẹ̀ wọnú yàrá díẹ̀ lóru ni, á sọ fún ẹ pé báyìí ni ilé ayé ṣe rí o, báyìí ni ilé ayé ṣe rí, ìrìn àjò ní bó àwọn ọmọ ọ̀sìn àti Yorùbá ti gbọ́njà àwọn òbí wa lọ. So ohun tá a máa ń lérò nínú ìgbéyàwó, bẹ́ẹ̀ kọ́ ní ìgbéyàwó ṣe rí. Láyé àtijọ́, àwọn bàbá yẹn àti màmá, tọmọ bá fẹ́ lọ lé ọkọ, wọn á sunkún ìyàwó. Fọ́ọ̀nù làwọn ọmọ sì ń pẹ́ kún ìyàwó yẹn. Wọn mọ̀ pé ó ní mínì pé ẹkún tó ń sun ni pé journey táwọn face tójú àwọn rí dáadáa, òun ìwọ náà fẹ́ lọ face, torí kò sí bó ṣe fẹ́ ṣe tó ò ní rí bọ́. Àwọn ọmọ sí wọn ò kákún bẹ́ẹ̀. Wọ́n rí ìgbéyàwó bí nǹkan tó dáa, nǹkan tuntun.
Flenjor.
Flex pé tó bá ti married bá bí ẹni pé ó ń lọ káwó níbẹ̀ ni, bí ẹni pé achievement nìkan, mọ̀ pé another school ni, ilé ẹ̀kọ́ tó ga tíyàn ò lè kà tán àfikún. So kíní yẹn pọ̀ ní nǹkan tí ó ń dá wàhálà lẹ̀, tí àwọn ìgbéyàwó ọlọ́dún kan, olóṣù 6 tó ń túká, tí ò dẹ̀ yẹ kó máa rí bẹ́ẹ̀. So nígbà tí mo wá wo àwọn ìṣẹ̀lẹ̀ yẹn lóríṣiríṣiríṣi, bó ṣe ń gbé wá, tó bá ṣe ń gbé wá, ṣe mọ̀ báwa máa solve ẹ̀ ni. A gbọ́dọ̀ wá nǹkan tó fà á, the principal actor in that conflict. A máa wá ohun tó jẹ́ ògbóǹtarìgì nínú aáwọ̀ yẹn, yálà èèyàn ni, bóyá ìwà ni àbí ṣe ni. A gbọ́dọ̀ wá nǹkan yẹn, torí tẹ́ ẹ̀ bá rí nǹkan yẹn as a mediator, ẹ lè solve problem yẹn. Òun ló máa fà tó wá ní ìyá ti bá wọn dá sí, ẹbí ti pè wọ́n, ará ti pè wọ́n. It's because torí pé wọ́n ní ilé ẹjọ́ kan dá sí, nítorí pé wọ́n ò mọ principal actor, yes, orísun Ọ̀gá ńlá, ọ̀gá àgbà nínú aáwọ̀ yẹn.
ìṣòro yẹn.
Tẹ́ ẹ̀ bá ti kọ́kọ́ wá tó máa torí ẹ̀ ní wọ́n máa wò pàpà tá à ń ṣe mediation, bí a ṣe ń gbọ́rọ̀ yàtọ̀ sí báwọn èèyàn ṣe ń gbọ́rọ̀, bá ṣe ń ríran yàtọ̀ sí báwọn èèyàn ṣe ń ríran. Táwọn èèyàn bá jókòó wájú wa tó rojọ́ 3 hours, wọ́n lè gbólóhùn mẹ́ta nínú 3 hours yẹn, ó lè jẹ́ òun ló wúlò fún wa. Ìtókùn tó ń sọ kò níṣẹ́ tó ń ṣe, ṣùgbọ́n tá a bá jẹ́ kó sọ, wọ́n máa rò pé a ti fìsí ẹgbẹ́ kan sí kejì. But báwa ṣe ń mú ọ̀rọ̀, a gbọ́dọ̀ kọ́kọ́ wá pé kí ló ṣẹlẹ̀ gangan. N tó ń fà á yẹn la máa kọ́kọ́ wá. Tá a bá ti lè get n tó ń fà á, Ó máa easy láti ṣe àtúnṣe. So ǹgbà tí wọ́n á rí pé kíní yẹn pọ̀, kò sí báyìí fẹ́ ṣe, mélòó nu wọn ló ń wá, mélòó nu wọn ló mọ̀ bá ṣe ń ṣe publicity lórí pé kán lè mọ̀ pé ìpẹ̀tùsáwọ̀ wà, kíní kan wà, àwọn èèyàn ò mọ̀. Ẹlòmíràn lóun ò ráyè, irọ́ ló ń pa kíní kan, but wọ́n á wò pé kọ̀rọ̀kẹ́ wa máa wá fún àtúnṣe yẹn. Tí kankan bá lè wà tá a lè máa ṣe tí áwọ̀ yẹn ò ní fi sí, ẹ ti máa mọ̀ pé nǹkan báyìí wà nínú ìgbéyàwó, nǹkan báyìí wà nínú ìgbéyàwó, ó normal, kì í ṣọ̀dọ̀ yín nìkan. So tẹ bá ti mọ̀, gbogbo problem yẹn á reduce, áwọ̀ yẹn ò ní sí. Kò sí bá kọ́ áwọ̀ ṣe ní máa wà, ṣùgbọ́n kò ní dé nǹkan tó di pé oníkálukú á máa yà lọ́tọ̀ọ̀tọ̀.
Tàbí tọkọ àti àwọn bẹ̀rẹ̀ sí di ọ̀tá ara wọn.
Bẹ́ẹ̀ ni, tó máa bẹ̀rẹ̀ sí ní di ọ̀tá ara wọn, á ti mọ̀ pé tó bá ti ń kàwé yẹn, á ti mọ̀ pé yóò ṣe ṣe kí lè ṣẹlẹ̀. Tó bá ti ṣẹlẹ̀, bí mo ṣe máa yanjú ẹ̀ nì, tí bá ti yanjú ẹ̀ báyìí, tó agbára mi ò bá ka, ìgbésẹ̀ báyìí ló yẹ kí n gbé. So a lè wá wò pé báwo la ṣe fẹ́ ṣe, àwọn èèyàn ò fẹ́ kàwé. Mo ṣe ń gbìyànjú kí n ṣàlàyé ní ṣókí kóyìnbó bẹ̀ má le.
Ní ò jẹ́ kí ìwé yẹn, ní ò jẹ́ kí ìwé yẹn tóbi.
Yes, mi ò fẹ́ kó tóbi rárá. Kó jẹ́ ní tó ṣe kìsápò, tó jẹ́ pé èèyàn lè jíwò pé kí ló ń ṣẹlẹ̀ yìí nínú ìgbéyàwó mi, ibo ló fara pẹ́ nínú kinní dẹ́ ń wò, kí ni mo lè ṣe sí. So la ṣe ṣe ní nǹkan tó jẹ́ nǹkan tó máa pẹlẹbẹ. So wá fààyè síbẹ̀ pé lóòótọ́ àlàyé ò pọ̀ o, ṣùgbọ́n tó bá lórí ọ̀fẹ́ láti rí ìwé lọ́wọ́, tó bá ti débẹ̀, tó ti ń try ẹ̀ tí ò yí ẹ, tètè kàn sí wa. So á dín wàhálà iṣẹ́ tiwa náà kù. So tó bá máa tètè kàn sí wa, à sọ fún ẹ pé jẹ́ a ṣe báyìí, tó ti ṣe báyìí, jẹ́ a tún lo bí báyìí, jẹ́ a tún gba bí báyìí. Ẹ̀hẹ́n, obìnrin súnmọ́ lọ́hùn, ó dà, àdúrà ló lẹ́kùn báyìí o, báyìí ló yẹ ká ṣe ṣe. Ṣùgbọ́n àwọn kankan wà jẹ́ pé tẹ́ ẹ̀ bá ti ṣe láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, ó máa wọ́, kò ní ṣe é tó mọ́, bí ilé tí ò ní pìnlẹ̀ ni.
Nínú ìrírí yín, kí ni kókó ohun tó máa ń sábà dá wàhálà sílẹ̀ nínú àwọn ìdílé tí ìdílé fi ń túká?
N tó tóbi jù, ah, olóòtú, ẹ jẹ́ n sọ fún yín. Mo gbà mọ̀ lẹ́yìn tí mo kọ̀wé tán ni mo wá rí i pé nǹkan tí mo kọ yìí, mo bá pàdé lórí àwọn nǹkan kan, lórí ìwé kan mo kà, lórí program kan náà mo kà. Mo wá rí i pé nǹkan tí gbogbo wa sọ, the same thing Ló ń bára wọn mu.
Ó ń bára mu.
Number one nínú ìgbéyàwó, commitment ni.
Ìfarajìn.
Bẹ́ẹ̀ ni. Tó bá ní commitment, every other thing will be, ó máa rọrùn fún ẹ láti kojú ẹ̀.
Pé mo wà committed, mo ní ìfarajìn láti.
Pé bó ṣe lè ń gorí, this is ilé mi ni, ìgbéyàwó mi ni, ìyàwó mi ni, ọkọ mi ni. So tó bá ti gbà bẹ́ẹ̀ pé tiẹ̀ ni o, kò sí nǹkan míì, bó bá ṣe gbà, mo gbọ́dọ̀ lè wá, bó bá ṣe kọjú sí mi, mo gbọ́dọ̀ lè ta. Tó bá ti rí yẹn, á easy fún ẹ ní gbogbo ìṣòro tó bá fẹ́ máa bẹ̀rẹ̀ sí ní máa dìde láti lè solve ẹ̀, láti lè ṣe wá àtúnṣe sí i.
Torí o ti mọ̀ pé tiẹ̀ ni.
Ìyẹn jẹ́ lákọ̀ọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì òun ni pé kéèyàn máa expect too much nínú ìgbéyàwó, kó máa retí n tó pọ̀, yes, nínú ìgbéyàwó.
High expectation.
Ìgbéyàwó kan wà automatic. N tó bá
Tí ẹ bá ń retí pé ìyàwó mi tí mo fẹ́ fẹ́ yìí, tí n bá fẹ́ tán, ó gbọ́dọ̀ lè dáná oúnjẹ fún mi, ó gbọ́dọ̀ lè gbálẹ̀, ó gbọ́dọ̀ mọ̀mọ́ wẹ̀, mọ̀mọ́ tọ́jú.
Ó gbọ́dọ̀ mọ̀ nǹkan báyìí ṣe dáadáa.
Ṣe kẹ́gbà èèyàn tó sure jù òun ni change nínú èèyàn. Èèyàn máa ń change ni. Agbègbè téèyàn ń gbé, ó lè jẹ́ kéèyàn change. Iṣẹ́ téèyàn ń ṣe, ó lè jẹ́ kéèyàn change. Ọ̀rẹ́ téèyàn yàn, ó lè jẹ́ kéèyàn change. Òun ni commitment ṣe kọ́kọ́ jẹ́ number one. Tí commitment yẹn bá ti wà, tí àsìkò yẹn bá dé, ẹ ó máa rọrùn fún ẹ láti ṣe. Ìgbà mẹ́ta lèèyàn ti ń gbà nínú ìgbéyàwó. Tó o bá gbà lára ọmọ, wàá gbà lára ọkọ. Tó o bá gbà lára ọkọ, wàá gbà lára rẹ. Tó o bá gbà lára ẹ, kí ló ti ń jẹ́, wàá gbà lára àwọ̀ fún ara ẹ. So tí commitment yẹn bá ti wà pé mo mọ̀ pé ó máa tó dé o, tó bá dẹ̀ ti dé, mo dúró tán, torí pé mi ni ọkọ inú ilé yìí, èmi láya inú ilé yìí, I must, mo gbọ́dọ̀ lè manage, mo gbọ́dọ̀ lè ṣe ètò ilé mi. Èèyàn lè wá pé, ah, obìnrin yìí ó dẹ̀ kọ̀wé, ó dẹ̀ ṣe ṣe, mo dẹ̀ bá róhun àtọkọ ẹ̀ ní gbogbo ìgbà, ọkọ ẹ̀ náà báyìí, ah, does not mean that we are 100% perfect. Kò ń ṣe pé bẹ́ẹ̀ làwa náà dáa tó. Ọkọ mi gba àléébù mi lọ́jọ́ kan, ọ̀gá ọlọ́pàá kan, mo fẹ́ lọ ṣiṣẹ́ kan lọ́dọ̀ wọn, ọkọ mi ló lọ ṣe. Ọjọ́ yẹn lọ́kọ ọlọ́pàá yẹn mọ̀ pé ọkọ mi ni, ó gbé fọ́kọ mi, ó dẹ̀ sin ọkọ mi láti inú ilé dé ìta. Ní tó jẹ́ kó ṣe bẹ́ẹ̀ ni pé, ah, àmọ́ ọkọ mi Brown tó bá bẹ̀rẹ̀ pẹ̀lú, tó bá fẹ́ jà fẹ́tọ̀ àwọn èèyàn, tó bá wà níbi tó ti ń jà fẹ́tọ̀ àwọn èèyàn, ọkọ mi Brown ó le gan-an ni fún ọkùnrin kan láti lè mú obìnrin bẹ́ẹ̀ sí àkàtà.
Tó sì ń gbọ́ràn sí lẹ́nu.
Tí ó dẹ̀ máa sọ pé má ṣe léyìí, tí ó dẹ̀ ní ṣe, tó máa ní má ṣe báyìí, tí ó dẹ̀ ní ṣe, pé ah, ọkùnrin ńlá ni. Nǹkan tẹ́ni yẹn ń gbóṣùbà ní kán ti béèrè rí pé ṣó dẹ̀ wà nílé ọkọ ṣá, wọ́n ní wá wọkọ mi, wàá mọ̀ pé mo wà nílé ọkọ, kì í tí wọ́n á ń ṣọkọ ṣá. Nítorí pé Ọkọ mi gbà mí pé mi ò pé, mi ò dẹ̀ lè ever pé. Ọkọ mi jẹ́ ọkùnrin tó dára jùlọ níwájú àwọn àwùjọ èèyàn nítorí pé mo gba ọkọ mi ní ọkọ mi. Mo dẹ̀ gba àléébù ẹ̀ gẹ́gẹ́ bí àléébù mi. Èyí tó dẹ̀ kù, mo commit, mo fi gbogbo ayé mi commit, mo fi ara mi jìn sínú ìgbéyàwó mi bí ọkọ mi ṣe fi ara ẹ̀ jìn sínú ìgbéyàwó wa. So kùdìẹ̀kudiẹ káàtó wa kò lè ràn sára ta torí àmọ́ bá ṣe jọ ń sọ, àdẹ̀mọ́ bá ṣe jọ ń yanjú ẹ̀. Torí ẹ̀ tí bá ń ṣe mediation ni máa ń sọ fún àwọn ẹlòmíì pé ẹ má wò pé àwa tá à ń sọ gan, a mọ̀ tán, a mọ̀ tán, a mọ̀ tán. A mọ̀ tán, àwa náà ò mọ̀ tán rárá. Ṣùgbọ́n àwa náà ń kọ́ ẹ̀kọ́ lára àwọn èèyàn. So nítorí wọ́n mọ́jọ́ wá, àwa náà ń fi ọ̀rọ̀ ọlọ́rọ̀ náà ṣẹ̀kọ́, a dẹ̀ ń fi tiwa náà kọ́ àwọn èèyàn. Then ó easy fún wa láti máa ṣe nǹkan yẹn torí commitment. A ti gbà pé ọkọ mi ti lọ́kọ̀ pé òun ti fẹ́ ẹ náà, òun ti fẹ́ ẹ, òun ready àti tún gbé problem mọ́ títara òun. Èmi náà mọ̀ pé mo ti fẹ́, mo ti fẹ́ àjẹ. So àléébù ara wa, àjọ ń jẹ, àjọ ń lò bẹ́ẹ̀, àjọ ń mú bẹ́ẹ̀ ni. Kò make wa perfect, ṣùgbọ́n à ń gbìyànjú láti make ara wa perfect. Torí pé mo ti mọ̀ pé ọkọ mi ò lè perfect, ọkọ mi náà ti mọ̀ pé mi ò lè perfect. So ìgbéyàwó wa, à ń jọ ń kọ́ra wa, ó ń kọ́ mi, mò ń kọ́, ó ń kọ́ mi. Nígbà kan èmi máa ń bínú gan gbùgbùgbùgbùgbùgbùgbùgbù. Ọkọ mi ló kọ́ mi bọ́yé máa ń bọ́yé ń fi sùúrù pààyàn.
Ẹ fi sùúrù sọ̀rọ̀.
Kò ní fi sùúrù sọ̀rọ̀, ó máa fi sùúrù tó máa fi fẹ́ fún ara ẹ̀ jẹ poison ni. So nígbà tó yá, èmi náà kọ́ máa kó gbogbo máa rí pé gbùrùgbùrù tèmi yẹn ò mú nǹkan kan wá, èmi náà ya kánú àṣà ẹ̀.
Ẹ yánu sùúrù wọn.
Mo yánu sùúrù fún ìgbà tèmi náà wá gbá sùúrù yẹn fún ẹ, mo rí pé ó jẹ lọ, ó mú bàbá. Mi náà ya fi sùúrù máa fi máa fún bàbá náà jẹ. So ṣe mọ̀ pé ọkọ mi ní nǹkan kan, àwọn èèyàn tí ó mọ̀ mí tẹ́lẹ̀, àwọn èèyàn náà sọ pé Kọ́mi Brown kì í dédé bínú, tó bá kan woman rights activism nìkan lẹ máa rí Kọ́mi Brown tó bínú. Bẹ́ẹ̀ kọ́ ni Kọ́mi Brown yìí o, mò ń bínú gan, ṣùgbọ́n kọ́ mi ló kọ́ mi bíyàn ṣe ní sùúrù tí ìbínú ò fi wá jẹ́ nǹkan kan fún mi ní ìsìn. So ọkọ mi náà ò dẹ̀ ń jẹ́ nǹkan tó ń fẹ́ sọ̀rọ̀ kẹ́ ẹ purọ́ mọ́ jù bẹ́ẹ̀ lọ dọ̀la, kẹ́ni ó ń ṣe nǹkan kò mọ pé kó sọ pé ń tẹ́ ṣe yìí irọ́ lẹ pa mọ́ mi. Èmi wà lára àwọn tó jẹ́ kó máa sọ̀rọ̀ pé wàá sọ̀rọ̀, wàá tẹ̀ sí defend ara ẹ̀ níwọ̀nba díẹ̀, because gbogbo èèyàn kọ́ ló máa ronú bó ṣe ń ronú yẹn.
Ìwọ ló mọnú ẹ̀.
Yes, bí ò tiẹ̀ sọ̀rọ̀ púpọ̀, sọ méjì, sọ mẹ́ta, àwọn náà bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀. So ṣe rí pé àjọ ń kọ́ra wa ni, torí pé a dẹ̀ sì gbà pé a máa kẹ́kọ̀ọ́ tá a fi máa kú ni. Ṣùgbọ́n mo ṣe ń sọ pé kọ́lọ́run má mú wa, kó má kọjá ìmọ̀ṣe sí wa, kó má gba Sátánì láàyè nínú ayé wa. Àwa méjèèjì school lájọ wà, ó ń kọ́ mi, mò ń kọ́ òun ní ìrìn àjò wa, ó sì jíjọ wà bó ṣe wà. Mo dẹ̀ gbọ́ kọ́ mi gẹ́gẹ́ bí Ọlọ́run mi kékeré. Tí wọ́n bá máa sọ, tí wọ́n bá máa wo fóònù mi, táwọn ọmọ tàjọ ń ṣiṣẹ́ máa fi mí ṣe yẹ̀yẹ́, tí wọ́n fẹ́ wo orí fóònù wọn á ní my lord tí ń pè ẹ́ o, torí Ọlọ́run mi kékeré ni. Wọ́n dẹ̀ wò kò sí iye iṣẹ́ tí mo fẹ́ ṣe, mediation tí mo fẹ́ ṣe, tọkọ mi bá ti wọlé, tó bá ṣe báyìí, mo mọ̀ túmọ̀ tọkọ mi sọ. Tó bá káwọ́ sókè báyìí, mo mọ ohun tó sọ. So mo ti mọ ohun tó sọ. Tó bá yẹ pé nǹkan tẹ́ ń ṣe yẹn ó ti tó gẹ́ ni, ó ti tó gẹ́ náà nìyẹn. Ẹsẹ̀kẹsẹ̀ kọ́ bá wà níwájú mi, á dìde ni, torí ọba tèmi ló dín yín. So ìgbé àbí mo gbọ́ tán, a máa máa kọ́ ni. So gbogbo nǹkan yẹn ni mo rò pọ̀ pé báwo la ṣe fẹ́ ṣe separation yìí ti pọ̀ jù, ó ti kọjá nǹkan tó normal. So mo ṣe rò pé ọ̀nà wo la lè gbà ká má dúró de pé ó dìgbà tó bá gbé wọn wá síwájú wa, ká máa sọ síta. Irú ìwé yìí tó bá pọ̀ síta sí dáadáa, àwọn èèyàn á rí ẹ̀kọ́ tó kọ̀ pọ̀ ń bẹ̀. Mo dẹ̀ rí pé a pọ̀ tá à ń sọ kíní síta, kó kárí ní kókó.
Ó dà, níwọ̀n ìgbà tó jẹ́ pé gbogbo ohun tí wọ́n ń ṣe pátá ẹ ò sí lóòkùn nínú ẹ̀, àkíyèsí wo lẹ̀yin rí tó jẹ́ àṣìṣe tí ọ̀pọ̀ ọkùnrin ń ṣe tó ń túlé ká?
Ẹ ṣé olóòtú. Ṣe rí nípa àwọn àṣìṣe tí ó pọ̀ ń ta tí ó jẹ́ pé ó máa ń túlé ká tí èmi rí, kò sí kí n rí ngbà míì tí n bá ti délé máa rí nǹkan báyìí, àní ẹ̀ kí wàá lè ṣe sí nǹkan báyìí ni mo ṣe sí o. Àkọ́kọ́ ńbẹ̀, tá bá ti lè mọ ẹni tá à ń bá gbélé, tá ti mọ̀ ọ́ níwà ẹ̀ pé bó ṣe máa ń ṣe ilé, ṣe rí pé ó sọ̀rọ̀ kan gbà kan torí ó máa ń bínú gan gbà yẹn. Tí bá ti rí pé ìbínú ẹ̀ ti dé, èmi ò ní bínú, èmi á ṣe sùúrù. Kò ní ṣe pé bó ṣe gbé wá tèmi náà bá gbé fún bẹ́ẹ̀, ìjà máa dé. Òun yẹn ló ń fa tí ọkùnrin mi máa fi ṣíwọ́ sókè.
Ẹ mọ̀ pé ìgbà míì obìnrin á hùwà míì tó yẹ pé á sọ̀rọ̀ míì tó yẹ pé á dàbí kéèyàn ṣíwọ́ sókè lù wọ́n. But tí wọ́n bá ti lè ní sùúrù yẹn pẹ̀lú wọn pé kàkà kí ìjà wáyé yẹn, kí ariwo yẹn pọ̀, èmi náà ò ní sọ̀rọ̀.
Ṣé náà sọ ni pé bí ọkùnrin kan bá ṣègbéyàwó, kò sọ́gbọ́n tó fẹ́ rí dá sí i, ìṣẹ̀lẹ̀ á ṣẹ̀, obìnrin tó fẹ́ sílé yẹn á ṣe nǹkan tí
ó máa ṣe nǹkan tó máa múnú bí òun ló máa kọ́kọ́ ní sùúrù fún. Tó bá gba gbé gbóná, bóun náà bá ṣe gbóná yẹn, wọn ò ní jọ rí solution sí i. So àkọ́kọ́ ń bẹ̀, sùúrù ó ṣe kókó. Bí ṣé Bíbélì ló sọ àbí Yorùbá ní onísùúrù ló ń jogún ayé. Tá a bá ní sùúrù, ibi tá à ń lọ á débẹ̀. Tí sùúrù bá pọ̀ nínú ìgbéyàwó, kò ní máa sí wàhálà o. Tí tó yẹ pé ọkọ náà ló ń bínú wúruwúruwúru, àmọ́ tí ẹnì kejì ẹ kọ́kọ́ gbé fún ní sùúrù, tí kò bá gbé gbóná, ara ẹni tó ń gbóná gan á wálẹ̀, pé ẹni tó ń bá tiẹ̀ ń bá ìfà gan kò máa bó òun náà, wọ́n wá jọ rí nǹkan tó jọ ń bínú sí. Àkọ́kọ́ ńbẹ̀, tó bá ti lè ní sùúrù. Ìkejì, kò ń ṣe gbogbo ọkùnrin náà ló ní ìtẹ́lọ́rùn. Bẹ́ẹ̀ ni, kò ń ṣe gbogbo ọkùnrin ló ní ìtẹ́lọ́rùn o. Àmọ́ ẹni tó bá ti lè kọ́ ara ẹ̀ pé jẹ́ ń kọ́ ara mi kí kíní tiẹ̀ máa jẹ́ ìtẹ́lọ́rùn fún mi.
Self discipline lẹ́ ń sọ yẹn.
Bẹ́ẹ̀ ni, tó bá ti lè máa kọ́ ara ẹ̀, má yẹ káwọn èèyàn máa rí ìwà yẹn lára ẹ̀. Kó tó sọ, ìwọ gan ti kọ́ ara ẹ̀ pé ah, wọn gbọ́dọ̀ káwà ẹ̀ mọ́ mi lọ́wọ́. Then kò sẹ́ni tó kéré jù láti lè báyàn wí, láti lè pèèyàn padà pé ah, nǹkan tó ṣe yẹn ó kù díẹ̀ káàtó. Pàápàá àkíyèsí ọmọ mi gan tí a bá wọn ní àpá, "Daddy mi, nǹkan tẹ́ ṣe yẹn kò máa yẹ kẹ́ ṣe bẹ́ẹ̀." Máa ní bí báwo, tí n bá farabalẹ̀ máa òótọ́ lọmọdé sọ̀rọ̀. Bẹ́ẹ̀ nìyàwó wa náà ṣe máa ń kọ́ wa ń gbà mí. "Ah, nǹkan tẹ́ ṣe yẹn bá lè wa, ó kù díẹ̀ káàtó, ẹ ṣe ṣe báyìí." Bẹ́ẹ̀ lèmi náà ṣe máa sọ fún ìyàwó pé nǹkan tó ṣe, tó bá dẹ̀ ti farabalẹ̀ gbọ́. So bẹ́ẹ̀ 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 bọ́, èyí tó jù ń bẹ́ẹ̀ ni kéèyàn ní sùúrù. Ẹni tó bá ti lè ní sùúrù fúnra wọn, kò sí bí wọ́n ṣe lè bá wọn gbé.
Comrade Brown, ẹ̀yin gẹ́gẹ́ bí obìnrin, kí lẹ rò pé àwọn obìnrin máa ń ṣe tó ń tú ìgbéyàwó ká?
Ẹ ṣe. Èyí tó pọ̀ jù, tó lágbára jù ń bẹ̀, ṣẹ́rí instinct àwọn obìnrin máa ń correct o, ṣùgbọ́n àgbékalẹ̀ wa ni ò dáa. Ṣẹ́rí àwọn obìnrin, tí nǹkan bá fẹ́ ṣẹlẹ̀, Ọlọ́run fi àṣírí tó pọ̀ sí wa lára, àwa la máa kọ́kọ́ mọ̀, ṣùgbọ́n àwọn obìnrin ò ní àgbékalẹ̀ tó dáa. A máa ń gbàgbé pé ọkọ wa kì í ṣọmọ wa. N tó máa ń padà fàfà men ọ́n ní ego, ó lọ́n ṣe dá wọn nìyẹn. N ta fẹ́ sọ fún wọn yẹn, òótọ́ ni o, ṣùgbọ́n bá ṣe fẹ́ sọ òun làwọn obìnrin ò mọ̀. Òun ló ń sábà máa ń dàbí táwọn ní à òun ló ń control ẹ. Àgàgà kọ́rẹ́ ọ̀kan wà lọ sọ pé à ní tíyàwó ẹ̀ bá ti sọ ló ń gbọ́, orógo tó bá délé ni. So obìnrin a máa pé tààrẹ náà là ń sọ fún, tààrẹ náà là ń sọ fún. Tó bá fẹ́ bá sọ̀rọ̀, remember, is your small lord, is your husband, not your son. Lóòótọ́ ẹjọ́ wà láti jọ kọ́ra yín ni, ṣùgbọ́n kì í ṣe pọ́kùnrin ò fẹ́ gbọ́n. Bí ọmọ tẹ fẹ́ fún ní oúnjẹ tẹ yẹgba tì, àbí ọmọ tó jẹ́ pé láàárọ̀ tó bá jí ilé wọn, ọmọ àwọn bí ọgbọ́n ṣòro dàbí àgbà ìlò òkìkí ọ̀kan là ń dé, wọ́n máa kì í kọ́ tó jí, àti ọmọ tó ń fìpá jí, ṣe mọ̀ pé wà àwọn ò lè dọ́gba? Tẹ́yìn méjì bá wá jọ papọ̀, tó bá fẹ́ wá sọ fọmọ tó ń fìpá jí pé àá kí ló ti ń jẹ́, tó fẹ́ fẹ́ ọ̀rọ̀ kí ló ti ń jẹ́ bá sọ, n tó máa mú jáde ò ní tẹ́ ẹ lọ́rùn. Mo fẹ́ kí gbogbo àwọn obìnrin ká mọ̀ pé ọkọ wa kì í ṣe ọmọ wa. A ní ẹ̀tọ́ àwọn obìnrin, ìdí tá a fi jẹ́ ìyàwó wọn ni láti jẹ́ ẹnìkejì wọn, láti fà wọ́n padà tó bá fẹ́ ṣìnà. That is iṣẹ́ àwọn obìnrin nìyẹn. Tá a gbàgbé òun ni pé dídá tọ́lọ́ ń dá wa láti wá correct mistake àwọn ọkùnrin ni, ṣùgbọ́n ó gbélé wa lọ́wọ́ pé ká lè achieve ẹ̀, ká wá strategy tá a máa fi ṣe fún ara wa ni. Kò wá sọ pé ọkọ wa ọmọ wa ni wọ́n. Àgbékalẹ̀ tá a fẹ́ fi máa tọ́ wọn sọ́nà ó gbọ́dọ̀ wà pé ẹ ṣe máa rìn òṣì lọ nìyẹn, ẹ ti lọ mutí. Ní ìwà fẹ́ sọ pé daddy lágbájá, kí ní ìkù díẹ̀ káàtó, ẹ ti lọ mutí, ẹ ti rìnrìn òṣì lọ, òun correct ẹni, ṣùgbọ́n you are insulting him. So àgbékalẹ̀ wa ó ti wà ní ẹ̀já obìnrin o, kò sí, ṣùgbọ́n a máa máa kọ́ra wa, correct ara wa, so kí mission tọ́lọ́run rán wa, iṣẹ́ tọ́lọ́run rán wa yẹn, ká lè rí jẹ́ successful. Torí tó bá dẹ̀yìn ọjọ́, Ọlọ́run á béèrè lọ́wọ́ wa, ọkọ tó lóun fi lé ẹ lọ́wọ́, báwo ló ṣe ṣe ṣó successful? Èèyàn mélòó ló dìde lára ẹ? Èèyàn mélòó ló ṣubú lára ẹ?
Ọmọ tá a fi lé ẹ lọ́wọ́. So tó bá kó gbogbo ẹ̀, iṣẹ́ ẹ̀sìn wọn á parí ẹ̀. So o ò rọmọ tọ́, gbàgbé. O ò rọkọ tọ́, gbàgbé ẹ̀. So ara iṣẹ́ tá a wá ṣe láyé nìyẹn. Ọlọ́run á dẹ̀ ràn wá lọ́wọ́.
Àmín. Ìwé yìí tá a pè ní Big Secret in Marriage, bí èèyàn kan bá gbà mú, kí làwọn àǹfààní àti èrè tó nítọ̀hún ó jẹ́ nínú ẹ̀?
Olóòtú, ó pọ̀ gan-an, torí a ṣe níṣe tó yẹ pé ẹni tí ò tí ì lọ́kọ rí kó tó wọlé ọkọ, tó bá ti wò ó, tó ti gba gbogbo àwọn nǹkan yẹn, tó ti ó dẹ̀ bí àjẹtẹ́nú, ó dàbí àṣejẹ.
Àjẹsára.
Àjẹsára ni.
Tó ti mọ̀ sínú.
Tó bá ti jẹ́ sára, tó ti mọ̀, tó bá kà á lénìí, tó bá ṣe lọ nínú ìrìn àjò yẹn, á máa ṣẹlẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan. Kò sí bóyá kò lè ṣe nínú gbogbo ọ̀rọ̀ tó wà ńbẹ̀ yẹn bí ìdajì kò má ṣẹlẹ̀ kọ̀. Kò sí bá Àbújá ò sí lọ́rùn ọ̀pẹ. Kò sí bó ṣe lè mọ̀ ṣe ju ìdajì lọ, ó máa ṣẹlẹ̀. So ìwọ tó bá ti wà nínú ìgbéyàwó náà, tó bá kà á, wàá ti mọ ibi tó ti bá dé pé eléyìí ti kọjá rí o, ó dẹ̀ ó tún lè dé, ó ti mọ ohun tó máa ṣẹlẹ̀ tó bá tún fẹ́ dé, eléyìí ló tún fẹ́ bọ̀ tí mo tún ti ń funra, torí pé ó ti wà níbẹ̀. So it's like bí atọ́nà fún wa nínú ìgbéyàwó. So tó bá dé wá rí, tó wá wò pé ọ̀nà àbáyọ yẹn ò sí fún ẹ, ó ti mọ̀nà tó yẹ kó sá sí. So definitely àjẹtẹ́nú ni fún wa, àtẹni tó ti marry, àtẹni tí ò tí marry, fún wa láti lè ní ayọ̀ nínú ìgbéyàwó wa àti ìfọ̀kànbalẹ̀.
Ṣógun nìgbéyàwó ni?
Ẹ má jẹ́ ń tàn yín o, ẹ̀yin aráalé. Ìgbéyàwó ogun ni o. Ẹni fẹ́ lọ gbìgbéyàwó tí ò mú helmet ẹ̀ dání, ìhámọ́ra ogun tí ò gbé dání. Ara ìhámọ́ra ogun nínú ìgbéyàwó, òun làdúrà o, òun làwẹ̀, òun ní sùúrù, òun ní kéèyàn ní akíkanjú, òun ní kéèyàn ní ẹ̀mí ìrẹ̀lẹ̀. Ìpamọ́ra ó pọ̀ nínú ìwé yẹn, torí pé nǹkan èròjà ogun tó fẹ́ mú lọ sójú ogun ni ó gbọ́dọ̀ prepare. Ẹni lọ sínú ìgbéyàwó tó wá ń lọ rò pé gbogbo nǹkan ọkọ òun ra aṣọ 100,000, tó wá expect pé kó máa rí bẹ́ẹ̀ lọ nínú tó bá wọlé tán, ó lè má lọ bẹ́ẹ̀ o. Tí ò bá ṣe wá ní hàn ẹ́, tí ò ní pa ẹ́ lára, òun ni ìmúra tó ti múlẹ̀. Bóyá rú obìnrin tí ò tó lazy, tó bá wọnú ilé ọkọ, ṣe mọ̀ pé ogun yẹn á jà. Ṣùgbọ́n tó bá ní one or two things tó fi ń mú owó wọlé, ṣe mọ̀ pé ogun yẹn ò lè rí jà? Ṣe rí pé ogun ni, ogun pọ̀, stage by stage ni. So káwọn obìnrin kọ́kọ́ ti mọ̀ pé war ni marriage. The motto is be warned, be ready, be prepared. Tí mẹ́tẹ̀ẹ̀ta yẹn bá ti dúró tán, wàláhì, ogun yẹn ó di ṣíṣẹ́.
A jẹ́ pé tá a bá tún wá sọ pé ìgbéyàwó jẹ́ ẹ̀wọ̀n, ṣàkúrọ́ ṣá?
Ìgbéyàwó kì í ṣe ẹ̀wọ̀n, torí ẹ̀wọ̀n, o ò ní orí ọ̀fẹ́ láti wọlé, o ò lórí ọ̀fẹ́ láti jáde. Ṣùgbọ́n ìgbéyàwó, o lè wọlé, o dẹ̀ lè jáde. Ṣùgbọ́n o lè wíwọlé ẹ, ẹ̀wọ̀n tá a bá já ni kò ní pé mọ́. O lè lórí ọ̀fẹ́ láti jáde, ṣùgbọ́n o lè gbé jáde, o ò lè gbé jáde. Ṣùgbọ́n ẹ̀wọ̀n, o lè wọlé kó má ríbi jáde mọ́. Kò síbẹ̀, free will ní tìgbéyàwó. O lè decide láti wọlé, o lè decide láti jáde. Ṣùgbọ́n pé o máa pé jáde yẹn, òun ni kò sáyè.
Ẹnu mi dùn sọ̀rọ̀ tẹ̀sán ẹ sà. Ṣé ẹ ò rí ìgbéyàwó bíi ipò àìlómìnira tàbí ìpele àìlómìnira? Irú ẹni tí ò tí ì ṣègbéyàwó, ó lè wí, ó ṣe wù mí ni mo ṣe lè ṣayé mi. Ṣé ẹ lè ṣayé yín bó ṣe wù yín lásìkò yìí?
Ṣe rí, ìgbéyàwó ipò òmìnira ni. Ìdí tí mo ṣe sọ bẹ́ẹ̀ ni wípé bí irú ìgbà kan tí mo wà ní secondary school, under òbí mi ni mo ṣì wà. Ìgbà tí mo ṣe tán ní secondary school, tí mo wà ní ọ̀dọ́, tí mò ń dágbé, ìgbà tó wù mí ni mò ń wọlé. Ọlọ́pàá tí kò mi rí, màá mọ tí a ṣe fàájì, kò sí, mi ò ní olùbáwí. Ṣe mọ̀ pé kò sómìnira, òmìnira ṣe òmìnira pé ó lè kó mi sí àkóbá nìyẹn. But ìgbà tí mo ti ní atọ́nisọ́nà lẹ́gbẹ̀ẹ́, ah, daddy wa, bẹ́ẹ̀ ṣe ń lọ yìí o, ẹ má pẹ́ dé o, ẹ wo ibi tí ẹ ń lọ, ẹ wọ̀ tún, ẹ wò sí o, tẹ bá ti ń gbọ́ gbégbégbé, ẹ mọ bẹ́ẹ̀ yẹn, má tètè o. Ṣe mọ̀ pé mo rẹ́ni tó kì mí ní ìlọ̀ lẹ́yìn, tí n bá dẹ̀ tètè lọ, tí n bá wọlé, ọkàn mi balẹ̀, ẹ̀hẹ́n, mi ò sọnù. So kò nira fún mi o.
Ẹ gbọ́, ṣẹ́yìn obìnrin yìí rí bíi àìlómìnira? Mi ò lè lọ sọ́dọ̀ ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi ọkùnrin tá a jọ lọ school kò kàn gbọ́dọ̀ pè mí nígbàkigbà, mi ò kàn lè déédéé jáde.
Ẹ ṣe, olóòtú. Fún ẹni tí kò mọ ìtumọ̀ ìgbéyàwó, òun mi sọ pé ogun ni. Fún ẹni tí ò mú àhámọ́ra ogun dání, òun ló dogun fún un. Òun ló di àhámọ́ra fún wọn. Ní bá ṣe ń rìn, òun la ṣe ń kó ni. Ṣé ìwọ tó bá ẹ tó ọ ní kó kọ́ṣẹ́ tó kọ́, tó ní kó kàwé tó kà, tó jẹ́ liability ló jẹ́ fọkùnrin, bí kò róró má yà, bí kò ṣe kí ló ti ń jẹ́ ló ń bá kiri ilé. Nígbà tó bá sọ́kọ ló máa ní má rìn báyìí, má rìn báyìí. Bóyá ní tí òótọ́ lọkùnrin bá lọ́wọ́ ẹ kó tó fẹ́ ẹ, ẹ lè fi wé an independent woman tó ní life, tó ní status, tó ní iṣẹ́ tó ń ṣe, tó máa lọ sọ́fíìsì, tó máa dé, ó máa rìn ní ẹ̀ life ẹ̀, ó ní career, ó ní mission, ó ní plan fún life ẹ̀. Bó ṣe bẹ́ẹ̀ pé ó ní plan fún life ẹ̀, wọn ò lè dédé stop overnight láti sọ pé àwọn fẹ́ gba right ẹ lọ́wọ́ ẹ̀.
Support.
No, wọ́n á túmọ̀ yà support yẹn tó o bá ṣe lé yà, tó o bá ṣe rìn. Ìgbéyàwó kì í ṣẹ̀wọ̀n. Tó bá fẹ́ ọ̀rẹ́ ẹ̀, tó fẹ́ ní bí ọkùnrin, bí ìrìn àjò ẹ̀ ṣe fẹ́ tẹ́, wọ́n á kín ẹ lẹ́yìn ní bí tèmi. Gbogbo ohun tí mò ń dá yìí, tí bá ní mo lè dá ṣe, mo parọ́ tanra mi ni. Kò sí tí mo lè dá ṣe.
A jẹ́ pé bákan méjì ni ìgbéyàwó lè jẹ́ ẹ̀wọ̀n tí èèyàn bá fẹ́ ọ̀tá ẹ̀ tàbí tí èèyàn bá fẹ́ ọ̀gá ẹ̀.
Bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni.
Ìgbéyàwó ó lè jẹ́ òmìnira tí èèyàn bá fẹ́ ọ̀rẹ́ ẹ̀.
Òmìnira.
Bẹ́ẹ̀.
Báwo wá ló ṣe yẹ kí èèyàn rìn láti fẹ́ ọ̀rẹ́ ẹ̀ lá máa sọ̀rọ̀ yìí lórí nígbà míì tá a bá pàdé. Kí là á ṣe tá a fi fẹ́ ọ̀rẹ́ ẹni? Báwo la ti rìn nínú ìgbéyàwó tí ọkùnrin kì í fi fẹ́ ọ̀gá ẹ̀, tí obìnrin kì í fi fẹ́ ọ̀tá ẹ̀ ní ọkọ, tọkùnrin kì í fi fẹ́ ọ̀gá ẹ̀ níyàwó?
Ọkọ.
Ẹ máa láǹfààní àti rí yẹn gbọ́. Bákan náà láàmú tí ọ̀pá bọ̀ wò àwọn aṣebi tí wọ́n ń fìyà jẹ ẹni tí wọ́n ń wò gẹ́gẹ́ bí ọmọ aláìlẹ́nìkan lórí ètò yìí, èyí tá a ti máa bá Comrade Brown pàdé níbi tí wọ́n ti ń jà fún ẹ̀tọ́ ọmọnìyàn. Ọlákúnlé Fásùgbà ló kọ mí lẹ́ẹ̀kan sí i. Ire o.
Tí ìjọba fi ń kéde cashless policy ń sìn, ó ti tó ọdún 3 àbí jù bẹ́ẹ̀ lọ. I stand to be corrected. Ṣùgbọ́n dípò kí ọ̀pọ̀lọpọ̀ wá wake up, ká bẹ̀rẹ̀ sí adjust ẹ̀, tàbí àwọn tó yẹ kó làwọn lọ́yẹ̀ kan fún wa pé ẹ jẹ́ ká wá ṣe kí nìyí o, kí ó bá lè mú ìdàgbàsókè bá wa, gẹ́gẹ́ bí a ṣe ń wo àwọn western world, western countries tó ní wọ́n ṣe cashless policy, tó yẹ pé láti mú ike ẹ báyìí, gbogbo nǹkan wà nú ẹ̀. A fẹ́ copy iṣẹ́ káàsì náà tó máa lọ alẹ́ ẹ̀ ṣe olùkọ́ àdúgbò. Ah, ṣé èmi ìyá tó tata ni, ìyá tó ta ìyá tó ta lọ́sà ló máa ní kó lọ sí ìlú kankan. Ìpele mẹ́ta mẹ́rin péré ni tẹ́ ordinary phone ló pẹ̀ tọwọ́ sọ́mọ̀ yẹn a ṣe abẹ́ ẹ̀kọ́ ni sà. Just press 1 2 3 4, tó bá ti gbé wàmì jáde, tó ti gbórúkọ jáde, kó tẹ kóòdù ẹ sí. Tó máa fi ṣe ọ̀sẹ̀ kan sọ́sù kan, màmá ní alákàyè àmọ̀ àmọ̀ o, ṣùgbọ́n adágún láti gbà ẹ. Ẹ wá wo nǹkan tó dà fún wa lẹ́nu. Ẹ jẹ́ sọ fún yín ìdí tí mo ṣe ń sọ eléyìí tí mo ń fọ rere rẹ̀. Àwọn tá à ń ṣàkófinró láti ìgbà tó wọ́n ti dínkù ní society, iṣẹ́ wa wàhálà wa dínkù o. Ó lè káyọ̀ mọ́lé sí i kó rí bó olówó bóyá wà rí 2,000 tẹ́lẹ̀ lẹ́ni jàjàgbà, ẹjọ́ máa jà kúkó tó gbà lọ́wọ́ ẹ̀ náà ni. Èé 2,000 tí mo rí gbà láti ọ̀sẹ̀ kan ló sọ bá mi dù. Olè gan náà ní wá torí wẹ̀ kówó tó fẹ́ jí gbé òrí kò sówó. Bó o jẹ́rù pé ibi tó ti ń fẹ́ tó fẹ́ bá ẹ̀ rà ẹ̀ tó fẹ́ rà lọ́wọ́ ẹ̀ ẹni tó lówó kò sówó tó fẹ́ fi rà, wàá wá kan lọ dọ́ọ̀pù ẹ̀ sí ni. So wàá ní pé òwò tí ò pé wọn ni ẹnu wọn tó ṣe kidnapping, wọ́n gbé ẹ̀kọ́ sí tó ti bọ́ kọ́kọ́ lọ́jọ́ 5 tó ń retí 10 million, táwọn family ò sì ní 100,000. Gbogbo wọn tó bá kó gbogbo owó tó ti nígbà láti gbà tí cashless bẹ̀rẹ̀ sí, family mi, bàbá àtọmọ àtìyàwó, owó tó nígbà wíwá ló ti 200,000. Ṣé ìyẹn ló máa lọ kó fún kidnapper kan tó lè tí wọ́n mọ̀ tó bá yá náà ọjà ní wo abeg, your people no get money, abeg comot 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 comot. Wọ́n lọ dọ̀pọ̀ ẹ̀ sínú oko kan ẹni orí yọ odile. Ẹ̀kọ́ wà ń bẹ̀, àǹfààní tó wà ń bẹ̀ pọ̀ ju ìnira tó wà ń bẹ̀ lọ, ṣùgbọ́n ìnira tó wà ń bẹ̀ làwọn èèyàn wò. Ọ̀sẹ̀ kan lè tí mo ti jí láta mẹ́ta àwọn èèyàn tọ́lẹ̀ wá owó yẹn. Ìyẹn tó wá tó àwọn tó tún wá ní àmúra ni àfọwọ́lọ́wọ́ ni. Ṣé ìjọba ló tún kó ìnira yẹn wá? Àfọwọ́rawó So ẹnìkan ò lè ṣàánú ẹnìkan mọ́, àánú ti sá lọ. Máàmù, àánú ti sá lọ. Láàbì, àánú ti sá lọ. Àánú ti sá lọ. Àwọn ọ̀rọ̀ opportunity ni o. Ní àkótán ọ̀rọ̀ ìdìbò, mọ́mì, dáàdì, ẹ sọ fún kálukú kó tọ́jú ọmọ ẹ̀, kó wọ̀nù ẹ̀. Àlàáfíà la máa fi ṣe lágbá Ọlọ́run. Àlàáfíà nìdìbò wà fún láti lè yan olórí tó máa darí wa, nítorí pé ìlú agbègbè tí ò bá lólórí, akọ̀mọ̀rìn káàkiri ni. Flock tí ò bá lórí shepherd, kí ló máa ṣẹlẹ̀ sí wọn? Oníkàlùkù akọ̀mọ̀rìn káàkiri ni. Ká lè ní olórí adarí tó dáa. Ayé kan ṣe dá ètò ìbò sílẹ̀. Ẹ jẹ́ ká ṣe é ní fọkànbalẹ̀. Eléyìí ni àmọ̀ràn tá a máa gba gbogbo wa, ká sọ fún àwọn ọmọ wa, àwọn alábàágbé wa, ẹ ṣe ètò ìdìbò ní ìfọ̀kànbalẹ̀. Oníkálukú dìbò ẹ̀ kó lọ sílé. Tó bá sì fẹ́ lè dúró bẹ̀. Tó bá dúró bẹ̀ o, tó lọ lé o, nínú fóònù ẹ̀ yìí, fóònù wa Android lágbègbè káàkiri, wàá rí gbogbo report tó fẹ́ rí ń bẹ̀. Just press it, wàá rí ń bẹ̀. Tó bá ti lè tẹ ká sí bí bá mọ́dà yẹn, àbí ó check ojú ẹ, ó ti gẹ́ nǹkan tó ní wọlé o, ẹ̀ka o sì máa lọ, ó sì lọ kó dúró, kò sábúrú bẹ̀, wàá rí gbogbo ẹ̀ náà. Inú society tó kọ̀ tó fẹ́ ṣe dáadáa sí yẹn, bẹ́ẹ̀ ló máa padà sí o. Eléyìí ló fi hàn pé society yẹn ò gbọdọ̀ bàjẹ́. Gbogbo tó bá bára ẹ, kò gbọ́dọ̀ gbìyànjú láti máa tún ṣe, kí o sì nímọ̀ nípa àwọn tó ń bá ṣiṣẹ́, tó ń gbé pẹ̀, tó ń ṣiṣẹ́ lọ́dọ̀ ẹ̀, nítorí pé tó o bá ti lè nímọ̀ nípa wọn, o ò lè ṣiṣẹ́ dáadáa. Tí o bá ti mọ do's and don'ts society tó ti ń ṣiṣẹ́, o ò lè máa ṣiṣẹ́ dáadáa tọkàntọkàn, àwọn náà ò ní lè yọjú sí ẹ. Iṣẹ́ tí o sì gbọ́dọ̀ ṣe ní àárín agbègbè tó ti ń ṣiṣẹ́ ni pé kí àwọn náà yọjú sí ẹ, kí wọ́n náà yọjú sí wọn. Iṣẹ́ yẹn á rọrùn. Ṣùgbọ́n tó bá ti wọra gẹ́gẹ́ bí Lord tí God tí ó wà unapproachable, tí kò sẹ́nìkan tó lè bẹ sọ, àbọ̀ lè bẹ gbàgbọ́ tàbí wọ́n lè súnmọ́ ẹ, iṣẹ́ yẹn á nira. Ìdí ẹ̀kọ́ sọ pé kòtò ló wà mẹ́ẹ̀, á kàn máa wọ̀ ẹ́ títí tí tó fi máa já sí kòtò. Ṣùgbọ́n tí o bá ní ìbáṣepọ̀ tó dáa láàrin tó ti ń ṣiṣẹ́ pẹ̀lú àgbẹ̀ tó ti ń ṣiṣẹ́, tí wọ́n sì mọ̀ ẹ́, tí wọ́n náà sì mọ̀ wọ́n, tó bá fẹ́, tí nǹkan bá fẹ́ ṣẹlẹ̀, wọ́n á ti sọ fún ẹ dájú, ọ̀gá, nǹkan bá fẹ́ ṣẹlẹ̀ bá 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 báyìí, ẹ sọ fún ọmọ yín pé nǹkan bá fẹ́ ṣẹlẹ̀ bá bá báyìí, ẹ tọ́jú ọmọ yín bá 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 báyìí. Eléyìí ni wọ́n pè ní agbófinró àti agbègbè, ìṣe society. Society wa sọ yìí ti wá yìí ṣe bí society àdìgbẹ́ là ń sọ, gbogbo orílẹ̀-èdè lọ́wọ́lọ́wọ́ báyìí society náà ni. Ayé o, gẹ́gẹ́ bí agbófinró, torí àsìkò ó yẹ kí ti lọ, ṣùgbọ́n púpọ̀ wọn tí wọ́n lórí ìjókòó yìí àti bàbá aláṣeyẹ ìdè yìí, gbogbo wọn pátápátá, gbogbo wọn pátápátá lè yàn pàtàkì. Wọ́n á pè ah, mi ò lọ nítorí àwọn political party wọ́n ń ṣe campaign, wọ́n sì gbọ́dọ̀ wà mẹ́. Wọ́n pé tí bá dìde kúrò mí, abọ́sábùkù abọ́sibù. Lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn kan díẹ̀ ń jó wa lọ́wọ́ lórílẹ̀‐èdè tí ó sì yẹ ká fi jólẹ̀, ṣùgbọ́n yìí la fi ń jó ara, a fi ń jó ara wa, a fi ń jó ara míì. Yorùbá sì gbòwe pé tí nǹkan bá ń jó lọ́wọ́, kí la máa fi ṣe mà? Màmí, à á fi jólẹ̀ ni. Ṣùgbọ́n dípò ká máa fi jólẹ̀ lọ́dọ̀ wa bí, ṣe làwọn ẹ̀ka máa fi jó. We are transferring aggression and shifting blame, blame, blame game, blame game. Lágbájá ni, tẹ̀mẹ̀dù nìkan ni. Ẹ jẹ́ kí n pè wá sákèsí láwọn kan tó jẹ́ pé ó ń jó wa lọ́wọ́ gẹ́gẹ́ bí agbófinró, tó jẹ́ pé gbogbo ẹ̀ ló kàn wá, torí pé arínúròde tí ìjẹun àwùjọ ti ní ọ̀rọ̀ epo, ọ̀rọ̀ owó, ọ̀rọ̀ ìbò, ọ̀rọ̀ epo. Àwọn alápájá wa sẹ́ pé nǹkan tá a rà là ń tà. Àwọn oníròyìn mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ nú ẹ̀ lọ́wọ́ nú ẹ̀ dáadáa. Wọ́n rà á nírọ̀rùn, wọ́n kàn wá ń gbìyànjú láti, ọ̀pọ̀lọpọ̀ rà á nírọ̀rùn, wọ́n kàn wá ń gbìyànjú láti gbówó lé. Kọ́ ba lè sọ pé àsìkò tiwa rèé, àwọn kù sí l'Àbújá àbújá wà náà, ẹ̀jẹ̀ ká náà an opportunity, which is what we call opportunist. Opportunist ní ẹ gbogbo wa pátá. Tí wọ́n bá dá aṣọ agbófinró fún àfùwà gbà yìí, wọ́n ní ká ló sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Tó Wọ́n fi di after 2-3 hours sí ọ̀sán àlóòrùn bẹ́ẹ̀. Wọ́n fúnra inú kẹ́nìkan ní à ẹgbà ó sì lè kọ́ àbúrò àdúgbò wọn lọ. Wàá sì nínú àwọn tẹ́jọ́ wàá mẹ́rin tó wá ní à ọ̀gá wetin gba abẹ́ make we beg, make we beg for something now. Àbí kò ju ẹ̀ wàá beg you so opportunist ni. Mo ní ọ̀rẹ́ kan tí ó ti fi ìgbà kan bú agbófinró tó mú wọn, tó mú wọn, tó pọ̀rọ̀ lá. Wọ́n ṣe pàdé wọn pọ̀rọ̀ ẹgbẹ́ wọn abẹ́wò kan mo ṣàwí ẹgbẹ́ mi ò gbọ́. Nígbà tó wáyá tó sọ̀rọ̀ tó wá ní lágbájá, ẹ jọ̀ọ́, ẹ ṣiṣẹ́ ní factory, ẹ sì ń gun ọ̀kadà láti mú wálé oníbẹ̀rẹ̀. Mo ní ọjọ́ tí òjò bá rọ̀, ibi tẹ́ ń gbé ₦50, èrè lẹ́ máa ń gbé. Tó bá fún mi ní èsì ìbéèrè láti ọdún 15 sí i, ajé mi. Nítorí pé opportunity ni pàtó tó ti lọ yẹn, ìgbà pé ₦50 ó ní pé 1K ₦100 àbí 150. Bẹ́ẹ̀ ni nǹkan tó ń ṣẹlẹ̀ tẹ́lẹ̀ lọ́dọ̀ agbófinró nìyẹn o, ẹ fi ń rí oríṣiríṣi ìwà. Nǹkan tí wọ́n bá bíyàn mọ́ tó bá dé ta yóò display ẹ̀. Ẹni tá a bá bí nínú ilé rere tó bá dé ta yóò wà re. Ẹni tá a bá bí ní ìdàkejì, gẹ́gẹ́ bí àwọn ọ̀gá mi ti sọ àti dókítà tí wọ́n ti wá pé ẹ ti rí tendency yẹn nínú genetic àbí kí láǹpẹ̀ yóò wù jáde. Ó sì wà nìyẹn. Láfikún ọ̀rọ̀ cashless policy láwà yìí, mo mọ̀ pé bí ẹni wo TV ni, bí ẹni ka ẹ̀ kí la ní pé social media yìí, you will see everything. Kò ní ìpẹ́ nìkan fi ojú bò wá lójú. Wọ́n á di pé ẹ lágbájá wọ́n á lọ bá mi jà. Ẹni tó bá gbé àpótí ìbò tó jí gbé kòròfóró gbé. I start to mo sọ kòròfóró gbé torí bó bá ṣe ń dì í, tó bá ti ń dì í bí lọ́tí record ẹ̀ káàkiri ló wọ̀. Tó bá kọ̀ ló dí àpótí ìbò kan, bóyá gbé bọ́ọ̀sì kan fẹ́ lọ decorate ilé ẹ̀ ṣá. Bẹ́ẹ̀ ni, torí ẹnìkan ní gbogbo lẹ̀. Wọ́n fi ọba tẹ̀ fún wa tún di àyẹn lọ. Wọ́n bá ní kọ́ tẹ̀ níbẹ̀ di gbogbo lẹ̀. Tọ́wọ́ náà bá dẹ̀ tún gbogbo ṣe ń gbé náà lọ record ẹ̀. Lọ record ẹ̀. Tó bá tún record àtọ́ jẹ́ sí viral, wọ́n ní pé lágbájá ló ń jí àpótí ìbò náà yẹn. Wọ́n lọ máa ṣe kí wọ́n family wá jẹ́ popular family ni. Ṣe é pé maizi mo ti ṣe ní ibi tí ó jẹ́ pé wọ́n sọ fún mi pé ìlú mẹ́ta kan wà tó jẹ́ pé trouble area ni. Last election ni mo fẹ́ sọ yìí. But pẹ̀lú tí ọlọ́run bá mẹ́tẹ̀ẹ̀ta yẹn, bọ́n ṣe ń dìbò báyìí, èmi tún record wọn, mo tún wọ̀ wọ́n mi, ẹ máa record. Anybody, ẹ máa record, record. At the end, ẹ tó dúró lórí wọn wá pé alájẹ ẹjọ ẹ pa àwọn kìnìún rẹ, ẹ bá delete ẹ, ẹ bá delete ẹ. Mo bá yìí fi ṣé bí ìjà ẹ fẹ́ jà, ẹ fẹ́ dàrú ni ọbẹ̀ láti nínú, ṣùgbọ́n election ti lọ. Àbí ẹ̀kọ́ ni bọ̀wọ́ rẹ̀ máa delete ẹ̀, mo rọ́jú, mo máa delete ẹ̀, mo bá ṣàtúnṣe torí pé orúkọ wọn má bàa bàjẹ́ lọ́jọ́ iwájú. Ìdí èyí là sọ fún wa pé ká fi sùúrù kù kó ilẹ̀ èdè lè dáa. Ìlú tí wọ́n bá ti ń jẹjà jíjà kan, ìlú yẹn ò kí dàgbàsókè o, society yẹn ò dàgbàsókè o. Ìgbà tí wọ́n bá sì attack security, tí wọ́n bá ti attack security tó dé, àwọn èèyàn pàtẹ́wọ́. Lẹ́yìn àwọn èèyàn pẹ̀lú security, wọ́n á padà wá bá society, individual nínú ilé. Àwọn ẹ̀ pé yes, ó ti dé ojú ẹ̀ dáadáa gbà yẹn, abẹ́ẹ̀kọ́ ni. But when we fortify and reject anyone that want to attack their security, then they will know that, ah, ọ̀dà o, ẹ jẹ́ ká gbogbo ẹ bá bá wa jà, torí pé ọgbọ́n tẹ̀ ń dá ní pé ẹ bá ṣe tó pẹ̀lú wọn, àwa ni máa fìyà jẹ. Bẹ́ẹ̀ ni, nítorí ẹ kí ṣe pé mi ń kọ́ nǹkan lè jẹ wọn tó ń ṣàbúrú wọn fún àjẹ́ pé a máa kọjá torí kò síbi tí wọ́n tó ní kàńdá tó wà ní iṣẹ́ wa. Ṣùgbọ́n ìrọ̀ là ń fa ní kálukú sẹ́yìn pé wá, èyí tó ṣe má ṣe mọ́, èyí tó ṣe má ṣe mọ́, kò bójú mu, kò bójú mu, ṣùgbọ́n kò sí tí ò sí. Torí ẹ lè ní sọ pé tí bá tún wáyé mi wá, iṣẹ́ agbófinró máa ṣe. Bẹ́ẹ̀ nítorí pé òun iṣẹ́ alákọ̀ọ́kọ́ tọ́lọ́ kọ́kọ́ dá. Bàbá lòun dá Ádámù àti Éfà náà bá ọgbà Édẹ́nì lọ́jọ́ sí, ó sọ wọn pé ẹ ṣe léyìí, ẹ má ṣe léyìí. Bẹ́ẹ̀ ni ẹ bẹ́ẹ̀ kọ́, agbófinró ṣe léyìí, má ṣe léyìí, Ádámù lọ́wọ́ kọ́. Iṣẹ́ tèmi máa ṣe nìyẹn o. Ó sì wà ní ẹ̀kọ́ ló gbà fún wa. Ẹ ṣé gan.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan Bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ́ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje.
Ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí Bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule, èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe Bàbá Aládò 08028121088.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.